Fẹsọ̀ kú mọ́ndé lára yanjú ìṣì àwòrí àpò eléyìí tí wọ́n ránṣẹ́ kú pé látòdì ọ̀run tán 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 wọ́n ń ṣọ̀gọ̀ ọ̀gọ̀.
Ó ní yá ayú àkàkùn lá àbùdù mọ́ntàbùdù.
Mọ́ńtàbùdùn, èmi mọ̀ pé mọ́ńtàbùdùn lọ́mọ tẹnumọ́.
Tàbátà tí ò bá jó, tá fún lọ́rùn tí ò lanu, máa fi àtàǹpàkò mi báyìí, máa fi tẹ̀ wọ́n lẹ̀ àfọ̀hún ẹran.
Mi ò ṣe ifá yín, mi ò lè ṣàwọ̀ yín. I am not interested. If you eat it, I will disown you. Even I'm saying it now, I'm disowning you.
Daddy, he prays five times daily. He's planning on going to Umrah. Then after Mecca, he's pleased with the way I dress.
Shut up. I don't want you to do something that you will do now and regret later. I may not be around that time to say, "Sorry, girl."
Nítorí ìgbádùn títí ẹ, ó fẹ́ kí n ta ọmọ tí mo bí nù.
Ẹ dákun, òòṣà wo lẹ ń bọ́ nídìílé yìí gan-an?
How can you ask me such silly question? Clement!
Àlá tí ò ní lè ṣẹ ni ká mú ẹkùn ká fi lájá lọ́wọ́. Ṣé wọn náà rí pé kò possible?
Àdẹ kì í fi òbúrẹwà ká fi pe ní lájẹ o. How dare you? Ó pè mí lórí wárápá, mo ní sùúrù.
A ti try possible best wa lórí ọkọ yín, but I wọ́n respond sí treatment náà fún wọn.
Lọ́ọ́ bèrè dáadáa, irọ́ bàbá ńlá bàbá rẹ̀ ń pa.
Ó mọ̀ yìí kò já rárá. Ẹ wá bá mi ṣe kí ẹ bá mi já kutukutu.
Bá ṣe ń wọra wa yọ àti di tọkọ-tìyàwó. Fún mi ní nǹkan tó máa ń fún mi nígbà tí a bá ṣèyàwó tán.
Sórí bó ṣe ń mú yẹn, a máa fọkàn tẹ̀.
Bó ṣe ń lọ lẹ́yìn, ó máa tutù sí.
Jẹ́ kó yọ ọmọ ẹ̀, jẹ́ kó yọ ọmọ ẹ̀.
Wọ́n ní irú èmi báyìí ni dókítà sọ̀rọ̀ nǹkan tó ń sọ fún ẹ náà sọ fún. Ọ̀rẹ́ mi, mo máa lọ ronú kú ni o.
Bí ìṣe wà, kò sóhun tó lè mú mi ronú láyéláyé tí máa fi kú. Inú mi máa máa dùn lọ ni.
Ṣé tí gbogbo yẹn bá ń tàn ẹ́, ṣòfin pé mi ni màá parọ́ fún ẹ ṣá?
Ẹ wò, ẹ má jẹ́ kí n purọ́ fún yín, àfi tí miracle bá fẹ́ ṣẹlẹ̀. Womb yín ó ti damage.
Máa fẹ́ mọ̀ pé òótọ́ ni. Ẹ̀yin ẹ̀kọ́ fọkùnrin kan dán mi ò pé kó wá kírun mọ́ṣáláṣí mi. Á sọ fún yín bí àdúrà òun gbà àbí kò gbà.
Ẹ̀fẹ̀ sún jáde, máa bẹ sọ̀rọ̀ ìjọ wo ló dé street náà? Àwọn tá wà street, tá tó bá street, à ń sọ nǹkan tó normal fún ẹ.
Èmi tí mo gbẹ bí ẹja koté gan, kùkúmbà tí máa ń gbà, òun rèé bóyá máa ń rí eléyìí.
Ìgbà tó ń gbé kiri yẹn, kọ́mọ yẹn má lọ fún ẹ ní injury o.
Injury ti wà lára already. Ọmọ kan ti jẹ́ ọmọ yẹn rí.
Mo mọ̀ kó ti jẹ́.
Ìgbà tí mò ń fẹ́ bàbá ẹ̀, èèyàn 10 ni mò ń fẹ́. Bẹ́ẹ̀ ni.
Tó bá wáyé pé àwọn pastors tó kù ni wọ́n wá sínú ilé yín kọ́, ṣé bí mọ́mì ṣe ṣe sí wa yẹn náà ṣe máa dà wọ́n síta bí ẹran?
Níbo? Níbo ni iná ti jó?
Wọ́n á ní pé kí iná kó wó lu gbogbo àwọn òkúta wa.
Iná máa wó gbogbo yín pa ni, ọ̀rọ̀ máa wó yín pa ni ẹ̀yin wèrè.
Mi ì tiẹ̀ ronú lọ pé ọkọ àbí fiancé, even boyfriend gan-an, kò sí nǹkan tí mo fẹ́ fi wọ́n ṣe.
Ṣé ní bó ṣe wà yìí, oró tó wà nú ẹ̀ ojú tejò lọ.
Man, do you think you're joking with me?
Wo àti Báyọ̀, ẹjọ́ wà that very night ni tó wà happened.
Báyọ̀ Báyọ̀, ìtumọ̀ yẹn, tí bá pààyàn kọ́, tí bá pààyàn tó jẹ́ pé wọ́n ló mọ̀ ńkọ́, ṣé kò bẹ́ẹ̀ mi ni?
Love for you, passion for work, yeah. See, are, are, ay, ay, are, are, ay, ay, are, are, ay, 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 ay. Oh, see, ìdí iṣẹ́ ni láti mọ̀ ní lọ́lẹ̀, yeah. My carry, my carry. I carry career for head like bandana. My carry, my carry. 'Cause iṣẹ́ lógún iṣẹ́, I know you understand. My carry, my don't you get it twisted, I love you, baby, but I love my career. Yeah. Díẹ̀ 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 ni mú ẹlẹ́dẹ̀ fi ń wọgbá. Ṣọ́ra, pay attention. Don't be alárìn kánjábàtà. It's supposed to be ìyàwó mi àtàtà.
So tired.
Ìdí iṣẹ́ láti mọ̀ ní lọ́lẹ̀, yeah. I carry career for head like bandana.
And Tiwa, Mama Lolinte. So, call me.
Ah, okay.
When you get home, so like I can keep you posted about the Tomorrow shoot.
About tomorrow. Night, ma.
Yeah, yeah.
I'm even confused. Kódà kó jẹ́ ẹlẹ́dẹ̀ lèèyàn bá gbénu lé gan, kò gbọ́dọ̀ tó yìí náà. Ẹ́ ó ṣe wàhálà lọ láti last week, olú ẹ̀ fún ìjágbó lọ. Ẹ́ olú ẹ̀ délé gbó.
Káàbọ̀ bá.
Ó yọ bún láì ṣẹlẹ́dẹ̀, gbogbo dúlé dàbí ilé Mr Stupid. I don't mean mọ́ tí mo tẹ̀lé fi qualify bínú ilé yẹn ṣe mí kọ́ tiẹ̀ lè sọ. Mo wọnú ilé, gbogbo everywhere wà littered. Mo wọnú kitchen, gbogbo kitchen bẹ̀rẹ̀ sí ní rùn. Gbogbo abọ́ wà nínú zinc. Tó bá tiẹ̀ jẹun, àmọ́ bọ̀ wá fọ èmi àti tiwa lájọ́ dé. Ọmọ yẹn pí èmi, ojú ń tì mí. Bí màá bí ṣe lè ojú tó mo sáré sọ fún ọmọ yẹn pé kọ́mọ yẹn máa lọ, kọ́ máa lọ, kò gbọ́dọ̀ rí pé inú ilé mi lórí báyẹn. Ilé Nollywood star, ilé Nollywood A-list actor, ilé mi, Àṣàbí Sage. Gbogbo ilé ẹ̀rí yamayama bẹ́yẹn. No now, no now. Ah ah, award winning actress. Do you know how many awards I've won?
Dúró, fẹ́ bèrè question kan lọ́wọ́ ẹ̀. Ta lọ́kọ́ nílé?
Ìwọ ni.
Èmi lọ́kọ.
Yeah.
Ta ló nílé?
Àjọ ní ni.
So inú mi dùn pé bó ṣe ń bọ̀ sọ pé mú tiwa dání. Tiwa tó mú dání yẹn, òun náà rí kó tẹ máa gbọ́ná sórí bó ṣe sọ gbọ́dọ̀ tó sọ sílẹ̀ sí bó ṣe tò látòkè délẹ̀ yìí. Mo bí ṣe kò lè record ẹ̀ kó lọ play fáwọn tó gbọ́n, àwọn tó gbọ́n, àwọn ìyàwó ilé gidi pé nǹkan tó sọ yẹn sọ́kọ ẹ̀ ò ṣó right. Mo bí ṣe kò lè play ẹ̀.
Torí mo rí pé o gbọ́n ni mo ṣe ń sọ gbọ́ ọ̀rọ̀ tí mo sọ yìí fún ẹ because I don't understand tí lè máa fi rí yamayama bẹ́ẹ̀ yẹn.
Inú mi dùn pé tiwa tẹ̀ tẹ̀lé, a rí i pé ọ̀bùn ni ẹ. Bẹ́ẹ̀ ni, ó wọlé. Ṣé èmi ló yẹ kí n máa clean ilé ni àbí ìwọ ló yẹ kí n máa clean ilé? Ṣé ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ tó deserve ìgbà tí kí n fọ́ etí ẹ, kí n wà á báyìí, kí orí ẹ yí sẹ́yìn. Bẹ́ẹ̀ ni tí wàá lè mọ̀ bọ́ yẹn sọ̀rọ̀. Ìwọ kọ́ o kàn déédéé lọ, ó lọ ra bí tó dé at your own time. Wàá sọ̀rọ̀ pé èmi bí lèmi ṣe rí, kí ló kọ́ ẹ pẹ̀lú bí lèmi ṣe rí? Tó bá dọ̀tí ìwọ rẹ̀, o ṣe clear kó bẹ̀rẹ̀ sí nù. Wàá sọ fún mi pé òun bá mi sọ rubbish. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ òṣì tó ń bá mi sọ yẹn?
Ṣé bí nǹkan tí mò ń sọ ni pé tó bá jẹun tó kó abọ́ kúrò nílé.
Ẹ ìgbà tó dé tó ti pé rí bẹ́ẹ̀, tó bá ti lè nu, má bá mi sọ pé kí n nu anything. Kì í ṣe right àti má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Mi ì lè sọ pé mi lọ bùn náà because èmi kọ́ ni mo fi kíní jẹ, mi ò sí ní látijọ́ yìí náà. Mi ì sí látijọ́ yìí.
Ìgbà wo ló sọ pé ó máa dé?
Mo náà máa lo one week. But ọmọ bí production ṣe máa rí gbà mí.
Ìgbà bẹ̀rẹ̀ lọ síbí mi.
Mi lọ síbò mi, àwọn àtàjọ fẹ́ ṣiṣẹ́ tó yẹ kó ṣọkọ mi. Owó nǹkan ṣe, ó busy. Nǹkan ṣe ó so ó dẹ̀ máa ń ṣẹlẹ̀. So wá láti sún déètì díẹ̀ síwájú. Ó máa ń ṣẹlẹ̀ náà, èmi náà ó lè ṣẹlẹ̀ sí èmi náà, ó ṣẹ̀ sápá ni, ó lè ṣẹ̀ṣẹ̀ sọ́dọ̀ tèmi náà.
So ìyẹn ló wá fi lélẹ̀ láti yẹjọ́ ẹ̀ tó lè pè mí pé ọkọ mi o, ọkọ mi má bínú, báyìí báyìí ló ṣẹlẹ̀ o tí mi tètè dé o, ẹ bá manage báyìí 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 báyìí. O rí yẹn sọgbà tó dé sí pé ọkọ mi má bínú o, mo tún kí ẹ dáadáa politely, o tún wá ń bú mi, o ń bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀gbin pé mi èmi ọ̀bùn.
Àwọn tí mo ń paṣẹ́ yìí ṣàṣẹ̀ máa ń rìn ní we married for 5 years. Ṣóṣẹ̀ mo ń paṣẹ́ yìí ni. Ẹ̀yin jọ́ ló wá di woman beater tó ní wàá gbé gbàjú fún mi kó dáná o.
Ok, ọ̀rọ̀ tó sọ yẹn tó bá tún sọ bẹ́ẹ̀ máa gbé gbájú fún ẹ.
Ó jàre nǹkan tí ò dá o. Wàá gbé gbàjú fún mi.
Tó mo sọ yẹn o.
Etí ẹran ló fẹ́ gbà ní. Jọ́ ló di woman beater.
Mo lọ lọ.
Love for you, passion for work.
I wanna freak in the morning and freak in the evening.
Yeah.
Just like that. I need a roughneck brother that will satisfy me. Just for me. If you are the kind of guy.
Èwo ló ń ṣe?
Ó ṣáà gbé mi ṣẹ̀ṣẹ̀ kí n lo kinní. Eh? I need to keep fit for my job. So I do this every morning, like every time of the day. Táyé bá ti yọ fún mi láti ṣe, I just do.
Fẹ́ keep fit. Tí ẹ dúró náà, ṣé kò ń sú ẹni kó kàn máa ń sùn? Àtàárọ̀ tó ti jí ṣe ló kàn ń sùn.
Wàá jí, wàá jẹun, wàá tún sùn, wàá tún jí, wàá jẹun. Nǹkan tó ṣe nìyẹn. Ó ti di ẹ̀kẹta ń sìn. Ṣé normal routine life ẹ̀ nìyẹn ń sìn báyìí?
Baby, o ṣáà mọ̀ pé àti last week ni mo ti kúrò lé. I just got back yesterday. Eh? And kò easy. Mo ti ṣiṣẹ́, olúwa kan ṣiṣẹ́ ni. Olúwa gbà mí tá a bá sùn báyìí ní bí a máa ṣiṣẹ́ di 2 o'clock ńgbà mi, as early as 5 o'clock pm tí wájú wa. Àga bọ̀bọ̀ àfíìsì ní láyé ṣe máa ń ka lára ni. Ó máa ń ka lára ni, ó máa a máa sùn late. Sodiq Adébáyọ̀ bí ẹ̀ ṣe tó ló ṣe máa ń pariwo. Come on, òyìnbó yìí ní kálímọ̀ kọ́ ọmọ tíṣà ni. Hey, do ah! Kò sí bí ẹ̀mí yàn òkè báyìí lọ kí yàn máa sùn gan, ẹ̀mí yàn ṣe máa wà lókè náà ni. Tí bá dẹ̀ wálé, this is the only time I can rest and relax my nerves. As my husband go here, go help me, kó massage mi, ẹ̀ńtà tí bá ti wálé, kó massage mi, so that màá lè wà okay for the next job. Ọjọ́ kan péré sí ni mo ní, tó bá máa fi dọ̀ láti bí a máa tún, mo tún lọ sí another location.
Gbogbo àwọn tó ń darúkọ ẹ̀mí ìmọ̀ wọn rí.
Àwọn ọmọ tó bá yẹ pé tó bá rí ọmọ akẹ́ dára pé ọkọ ẹ̀gbọ́n àwọn ọkọ colleague àwọn tó máa ń kún ẹ lé.
Kí ló kàn mí pẹ̀lú wọn? Kí ló kàn pẹ̀lú Àfíìsì Ẹniọlá àbí ta ló dárúkọ àbí?
Sodiq Adébáyọ̀.
Ta ló ń jẹ́ Àfíìsì, ta ló ń jẹ́ Adébáyọ̀ Sodiq?
Ọmọ Sodiq Adébáyọ̀, ọmọ Gabilo.
Ó jẹ́ ń gbọ́nà jàre, ta ló ń Ọ̀gá Bello, ta ló ń jẹ́ bẹ́ẹ̀, ta ló Ọ̀gá Bello, kí ni orúkọ òun yẹn? Ṣé máa bá yín wo àwọn fíìmù yìí tẹ̀ ń ṣe? Tèmi ni pé tó bá jí láàárọ̀, ṣé kò yẹ kó rò pé kò tiẹ̀ ṣe nǹkan nínú ilé, bóyá clean somewhere or something, bó bathroom yẹn bó ṣe rí. Ṣé o ti wọ bẹ̀lẹ́ ni?
Ṣé bí wọn náà lọ sọ́n sí pé mo sùn, mo jí, mo jẹ́ mi, báwo mi ti wẹ̀, báwo ìfẹ́ wọnú bathroom? Ìwọ náà lọ sọ́n sí. Tún bèrè àbìnà, bèrè ọ̀rọ̀, bèrè ọ̀rọ̀ àbí Yorùbá whatever.
Àṣàbí, toilet yẹn dọ̀tí gan. Ṣo fẹ́ kí ní infection?
Ó fọ́ ni, báyìí ní infection náà ni. Ṣé báyìí ní infection náà ni?
Ah, but gbogbo ṣé kò possible kí ni toilet infection ni? Gbogbo àwọn toilet ẹ̀yìn máa ń lò ní àwọn hotels ẹ̀ máa ń lọ. Tó bá jókòó lé tó mọ̀, tó lọ jókòó lé lé náà tí mi náà lọ kó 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 kọ. Á di kí n máa pass ẹ̀sẹ̀ àwọn máa dá padà sí mi, á di to and fro.
Ah, gbogbo five star ló máa ń lọ́jọ́ àsì. Five taba locations wa, five star ló máa ń lọ́jọ́ àsì. We don't just sleep ní any stupid hotel. Hello.
So kí ló máa ṣẹlẹ̀ sínsìn? Five star hotel náà lọ́ọ̀jì nsìn. Mo lè ṣe wá ń sùn lé.
Ti rẹ̀ mí náà, ẹ́. Ó rẹ̀ mí ṣáà gbà tí mo dé lánàá. Ó rẹ̀ mí, má worry, tó bá ti lọ manage ẹ̀ tó bá dalẹ̀ máa bẹ̀ clean ẹ̀ o.
Kébì lọ manage ẹ̀ dalẹ́. Alẹ́ ni mo ṣe máa fọ bathroom tèmi fẹ́ lò sí.
Kò rùn náà, ó dọ̀tí ẹ̀kọ́ ẹ̀ lọ sílẹ̀ yìí. Kò rùn náà. Ó dẹ̀ pariwo dọ̀tí dọ̀tí, ṣé òun ni? Manage it now. Má baby, o kò má like kò má fẹ́ máa. Why you like trouble? Ṣé o like winú lé bí village wa peaceful ọ̀rọ̀?
So Àṣàbí, ó ní lọ fọ báyìí.
Manage it, tí bá ti rest dáadáa, tó bá dalẹ̀ máa fọ.
Tó bá ti rest, tó bá dalẹ̀. So ara.
Kí ló wá fẹ́ lọ ṣe?
Béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan.
Ah. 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 Àbọ̀mọkùnrin yìí ń fọ́ kínní ni. Jídé. Baby. Alájídé pọ̀, Ọlọ́run. Alájídé pọ̀. Nǹkan tó yẹ kó máa kàkún ló máa ń kàkún. Ṣẹ́rú ni mí ni, ṣe bíyàwó ni mí. Ah. Nígbà ṣe wà dẹ̀ ṣe náà.
Love for you, passion for work, yeah.
Ah, I tell you, ó funny. Màá pè Saheed Balogun ṣiṣẹ́ kò ní wa. Nígbà tí ó máa mú ta ló train. Yes now, ah, the last time tí mo kò ṣiṣẹ́ kò fi charge mi.
Cut call yẹn mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
I carry career for head like bandana.
Rónkẹ́ jù náà gbé padà.
'Cause iṣẹ́ lóògùn iṣẹ́, I know you understand.
Kí lélẹ́yìí?
Don't you get it twisted.
Kìnìkìnì ṣùgbọ́n dondolo ni. Ṣé o ríran ni? O fọ́jú ni? Mo sọ pé kí lélẹ́yìí, o ń béèrè lọ́nà pé kí ni? O ríran pé wọ́n lo àmọ́ ẹ̀pẹ̀lẹ́ ẹnìkan tẹjọ́ ń kiss ni. Tẹ́ ẹ̀ fẹ́ kúra yín lẹ́nu. Wọ́n á béèrè lọ́nà pé kí lélẹ́yìí. Ṣé o ríran ni?
Jídé, fíìmù ya ti yà tipẹ́tipẹ́. Ṣebí lára àwọn old films tí mo ti ṣe lélẹ̀?
Ẹ old film lélẹ̀. Cousin mi tó send ẹ̀ sí mi sọ pé ó ṣe jáde ní last week. So ó dàbí pé o mọ time mọ́ sí bíi pé kò rò pé bí a ti marry, a ṣẹ̀ marry lánàá, àbí? So kò jìnnà lójú ẹ̀.
Ẹ̀bọ̀ kílẹ̀ tó ń lè ṣan lórí ọ̀rọ̀ yìí lọ.
Ṣé mo ń lè ṣan báyìí?
Ó lè ṣan.
Lórí pé mo rà ń bẹ̀ sọ̀rọ̀, mo lè ṣan, ṣé ṣan ni mo ń lè yìí?
Wo Jídé, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò tí ì le tó nǹkan tó ń lè ṣan tó tó yìí sí. Òótọ́ ni mo sọ fún ẹ. Àwọn tó dẹ̀ ń send fọ́tò wèrè sí ẹ tó ń pick iṣẹ́ òkà wọn lára ni. Torí tó bá níṣẹ́ ni wọ́n ni máa ṣe fọ́tò wèrè káàkiri kọ́ máa send ẹ̀ sí ẹ. Ah, ṣé màá wà location, director sọ pé wọ́n á kọ́ sínú script pé kí n kiss, màá ní mi lè kiss. Ẹ ṣé it's unethical? Nǹkan director bá ní kí n ṣe ni mo máa ṣe.
Ẹ àbí tó bá ní kí ọ̀n jókòó sílẹ̀, màá ní mi lè jókòó sílẹ̀ lẹ̀. Nítorí tó bá ní kí n ṣe ni má ṣe nà án, àmì ìlẹ̀ àmì ìlẹ̀ ṣé kí n fẹ́ bá ṣẹ́ mi jẹ ni? Àbí bí ṣe wá ṣe gbà nìyẹn, mo lè gbọ́dọ̀ ṣe.
Iṣẹ́ òṣìwò ló ṣe tó sọ? Tó fẹ́ nu kò ẹlẹ́nu tó ń ṣe tó yẹ pé irú picture ló máa send sí mi. Iṣẹ́ òṣìwò ló gbà? Ok, máa bá lọ, máa bá lọ. Bóyá láàrin èmi àti ẹ, very very soon a máa fi mọ́ léra wa nulẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ọlọ́run máa jí mi ní kó kó bí kò ṣe yẹ̀wò tó ní ìmọ̀lẹ̀.
Ìwọ kì í kì í ẹ yẹ ayà lẹ́nu èmi tó mo ṣe ń sọ ni mo ń sọ ló ṣe ń profess kí ní sèmi àbí mi ní sọmọ gbáà tó bá gbọ́ báyìí ọ̀run lálákejì. Ṣé mo bí tó ń pè lálákejì? Àrè má bọ̀ wàá ríran wò. Ebi mo ṣe ń bẹ sọ lẹ́rọ̀ yìí wàá mọ̀. Ìbínú lẹ́yìn wàá ríran wò. Ọ̀rẹ́ mi gbà fún ẹ.
Báwo ló ṣe ń ṣe báyìí náà? Ṣé mi kì í bá ṣiṣẹ́ ni? Ọ̀rọ̀ tí ó tọrọ dẹ̀ wo dẹ̀ mo gbó olé olé ṣọmọ àwọn wòlé send photo sí ọ̀dẹ̀ sáré believe. Ah, ṣé wàá bínú ní báyìí sìn? But mi ṣáà like irú nǹkan báyìí. Ah, ọ̀ṣà actress ni mi kò tó fẹ́ mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àbí òun nira mi gbóná. What?
Love for you, passion for work, yeah. See, are, are, ay, ay, are,
Mo fẹ́ aṣọ tó tóbi o.
Oh, má worry. I know my job. Ìwọ ló fẹ́ kọ́ mi.
See, ìdí iṣẹ́ ni láti mọ̀ ní lọ́lẹ̀, yeah. My carry, my carry. I carry carry for head like bandana. My carry, my carry. 'Cause iṣẹ́ lógun iṣẹ́, I know you understand.
Ṣáà bá mi máa ṣe.
Mo mọ̀ pé suit yẹn fẹ́ kó wà significant. Mo pé wedding yẹn.
Má bínú.
Tí bá dẹ̀ tuntun rán tán, wà wá sí workshop mi, a máa tún rán mọ́ ẹ lára, wàá ṣe fittings.
Àwọn aṣọ pẹ́ lára. Dáhùn dáhùn, kí ló tó kọ̀kọ̀? Ṣé yẹn ò tight jù bẹ́ẹ̀?
Tó wà òkè báyìí.
Kó gbó ṣe gbé lórúnkún, jẹ́ kó kanlẹ̀ sí jàre.
Má kọ́ mi níṣẹ́ mi, mo máa ṣọ́rọ́ bí my àtàfò lọ. Okay. That's
Ṣé lè yọ̀ fún mi jù? Jẹ́ kó rí èpè.
Ah, Oh my God.
That's mistake. Ẹ káàsán.
Pẹ̀lẹ́ níwọ̀ yìí náà tó máa ní máa ṣeré. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Bàbá yìí sick. Ṣé o ti wọ́n tán, ṣé mo lè jókòó?
Ẹ yà sà.
Ṣé wíwọ̀n náà nìyẹn báyìí?
Orí ẹ̀ ò pé.
Ẹ̀rù bẹ́ẹ̀ fún jà. Ṣé gbọ́mọ pọ̀ ni?
Mo ṣe mi sà.
Ẹ kú iṣẹ́. Ọ̀wọ́ yìí máa ṣe palẹ̀ ìpalẹ̀ mọ́ yẹn máa lọ nìyẹn. Bíire bíire wà fẹ́ má rì ni. Ah, kò yí sí o, máa yẹn kò yí sí o, kò fẹ́ bẹ̀ wọ bẹ́ẹ̀ rú dáadáa o.
Kí ni o easy nù ẹ̀? Téèyàn bá ti ní steady income tó wọlé lóòrèkóòrè tí mo dẹ̀ lọ́mọ alálùbáríkà tá a ní ìfẹ́ ara wa, Uncle Jídé, kí ló kù? Marriage.
Steady income lásán, steady income lásán, kí yẹn lè ṣe?
No, kì í ṣe pé income tèmi nìkan o. Òun náà máa máa ṣiṣẹ́, so a máa kó everything together so a lè grow home wa together.
Àbúrò, kò rí bẹ́ẹ̀ o, there is more to it. Seriously. Ó mọ̀ pé bí life ṣe rí inside of marriage ó yàtọ̀ sí outside of marriage. Ó yàtọ̀. Ìwọ àti obìnrin tẹ́jọ́ fẹ́ fẹ́ra yín, bẹ́ẹ̀ ṣe máa ṣe síra yín kẹ́ tó marry. Tó bá marry tán, àwọn nǹkan mi máa wọ̀ tí o gbọ́dọ̀ máa wò pé ah, kò easy rárá. For instance, irú ìyá yẹn sìn, kó tó marry, ìyá gbà pé ó ti ń act. Mo fẹ́ stop ẹ̀ ńgbà yẹn, mo wá wò pé jẹ́ nǹkan òun tó ló love ẹ̀. But right now, ó ti ń di nǹkan míì sí mi lọ́rùn. Tí bá sọ nǹkan báyìí, kò ní gbọ́. Tó mọ̀.
Bẹ́ẹ̀ ṣe sọ ó yé mi. Ẹ ní tìyẹn sìn, ẹ ṣe mọ̀ pé ìyàwó tèmi, like ọkọ ni olórí aya. So ní ọ̀dọ̀ tọ̀dọ̀ mi o, tí n bá sọ fún ìyàwó mi, "Sit down there," kò ní choice, ibẹ̀ ló máa jókòó sí. Kó tún wá lówó jù mí lọ, àṣẹ tèmi ló gbọ́dọ̀ máa gbọ́. Kò sí nǹkan tí máa sọ fún wọn bí ìyá ẹ̀dá kó má gbọ́. Ẹ tọ̀dọ̀ mi yàtọ̀ sí tọ̀dọ̀ yín o.
Ọjọ́ tèmi yàtọ̀ sí ti àbí ọ̀dẹ lèmi, mi ò gbọ́n, mi tó létò, mi lè ṣọkọ lórí aya mi ìtọ́kùnrin ṣe.
Ẹ má get me wrong. Nǹkan tí mò ń sọ ni pé ṣe mọ̀ pé ìyàwó tí on act, ìyàwó tèmi wọn bí ìyá ẹ̀dá kó ló ń fẹ́ act. Tó bá tiẹ̀ tó wá fẹ́ act pàápàá, màá fún ní àṣẹ mi ni. I will give her my orders ipe o ò lè kiss, o lè hug anybody. Tó bá ṣe pẹ́rẹ́, kó tiẹ̀ lè possible kí ìyàwó mi lọ máa lo 3, 4, 5 days níta. Ah, kò possible.
Kò lè work.
The same thing ló ń sọ, kò sí yàtọ̀ nù ẹ̀, kò sí yàtọ̀ nù ẹ̀ pé mi lè báyàwó mi sọ̀rọ̀ pé kó stop, but táyé pé wọ́n ni wàá lè bá sọ̀rọ̀, ìwọ gbọ́n jù mí lọ nìyẹn náà.
No, just an explanation.
Tí o dẹ̀ ń ṣe ní àti ẹnìkan tó dẹ̀ mú papọ̀ jù báyìí lọ.
Mo kàn explain, mo fi ọ̀rọ̀ ń wéra omi tó rọ ọ̀rọ̀ àfi ń.
Ó fọ̀rọ̀ wéra wọn.
Bẹ́ẹ̀ ni kò.
Wàá hit mi níbi tí.
No, ẹ má get it wrong now.
Èsì wàhálà ẹ pẹ̀lẹ́ tó bá ti ṣe tán pẹ̀lú owó ènìyàn.
No, Uncle Jide, no, ẹ má get it wrong. Nǹkan tí mo.
Tóbi, èmi like bó ṣe bá ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀ tọ̀rọ̀ because èmi gan máa ń bá ẹ̀gbọ́n mi sọ̀rọ̀, wọ́n dẹ̀ máa ń gbọ́. Òótọ́ ló sọ fún wọn yẹn.
Ẹ bọ àwọn náà fẹ́ sanwó aṣọ tó ń wọ̀n mí fún yín náà.
Aṣọ wo?
Tóun ti torí ẹ̀ wọ̀n mí, wọ́n wá bínú lọ.
Ó fọ́ ni. Wọ́n fẹ́ sanwó aṣọ ló wá ń bú wọn bẹ́ẹ̀ ló ń sọ̀rọ̀ sí wọn ṣàkàṣàkà bí ẹni tí ó lẹ́kọ̀ọ́ àbí ó rude, ó dẹ̀ bàjẹ́ gan.
Orí ẹ̀ ò pè.
Lọ́ba lọ́bẹ̀.
Uncle Jide.
Níranù, wọ́n á ń bú ẹ̀gbọ́n ẹ̀, àṣẹ wọn lọ sí tẹ̀lé sanwó. Ẹ kí nìkan ti fura bàbá yẹn lówó gan.
Sí ìdí iṣẹ́ ni láti mọ̀ni lọ́lẹ̀, yeah. My carry, my carry. I carry carry for head like
Bàbá ọkọ mi.
Máa yẹn ṣáà máa ń sọ tí wọ́n mọ̀. Máa wò.
Àmọ́ ìbàjẹ́ ṣá.
Ah.
Ẹ nà ó, no nà ó, ó bàjẹ́ nà ó. Ah, tí ó bá ṣe pé bàjẹ́ ni, a jókòó sí ibà èmi àtẹ̀gbọ́n yín, ẹ̀ ń fi wá tẹ fóònù. Ẹ.
Ah no, nǹkan tí mò ń bá guy yìí sọ wà very.
Ìwà bàjẹ́ náà ni, tálejò bá lọ́dọ̀ yẹn kí n tẹ Ẹ lẹ́yìn kí mi náà di fóònù mọ́ kí n máa tẹ
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́. Torí mi tètè dáhùn sẹ́ni tó ti ń pè mí ẹjọ́ ẹ má Hello?
Kí mi náà máa ya fọ́tò.
Uh-huh. Chill now, I never see buyer. If I don't see, I go let you know. Mo serious, mo fi ń lọ. Ah, ṣé mi tí mo mọ̀, ṣé mi gbà tí mo mọ̀, kémi náà fẹ́ rí inú ẹ̀. Mi ṣe ni wàá máa fi lọ káàkiri.
Tí wọ́n bí jọ kó post, kọ́ ló mọ̀ kó bá celeb snap. Ọkọ̀ celeb.
Tí n bá ti rí very soon, máa jẹ́ kó mọ̀. Àwọn èèyàn máa rush mọ̀ kí mọ́tò yẹn dúró ńlẹ̀. Ah, ah. Máa jẹ́ kó mọ̀ kíákíá, má worry. All right. Ẹ má bínú jàre, ọ̀rẹ́ mi yẹn ló sáré pè mí.
Mọ́tò ló ń sọ̀rọ̀ pẹ́.
Ah, ah, ó ti ẹ̀dá mọ́tò tẹ rí mi tí mo wà ń jọ yẹn tẹ sọ pé owó mi ti dé o. Pàdí mi ló ní ó fẹ́ ta ni.
Ó fẹ́ ta mọ́tò yẹn.
Ah, ó ń travel, so ó ń ta gbogbo àwọn nǹkan tó ní kẹ́tí wọ́n máa wò very cheap price bí sọ́lẹ̀.
Mọ́tò yẹn fine gan. Èrò ló fẹ́ ta?
3 million ló pè. Ó tọ́, ṣùgbọ́n tó bá rí 2.5 cash, mo ṣọ̀pá kúlẹ̀.
Irọ́.
Ó ah, ẹ pé mọ́tò yẹn dope gan. Ẹ̀gbọ́n ló tún bá mi sọ pé ah, ó ń reduce price ẹ̀ sí ni pé tẹ bá ní 2.4 gan, wàláì máa ní kó.
Ó dàbí kí màá ra mọ́tò yẹn.
Ẹ fẹ́ rà?
Màá rà sẹ́.
Mo lè sáré pè é ṣiṣẹ́ ṣùọ̀.
Ọmọ bá sọ fún, bá sọ fún.
Ah, máa sọ fún wọn. Ṣé sáré pè padà nísinsìnyí?
Ẹ why not?
Ṣé máa wá ṣé máa wò àbí ṣe bẹ́ẹ̀ ti rí jọ yẹn?
Mo ti rí náà.
Ṣá ti rí báyà kí n pè é sí pé.
A ti rí báyà kò sí.
Ó ti tán, ẹ jẹ́ sáré.
This time. Check
Thanks, darling.
Kí ni?
Hello, I don see buyer. Ṣọ́kí mo sọ fẹ́ pẹ́ gbọ́n mi wà lọ́dọ̀ mi, àwọn náà làwọn fẹ́ rà. I go call you, ṣe bí tọ́ bá ti send owó sí mi, màá ṣe transfer sí wọ̀. I go call you, I go call you títí ọ̀la latest, àwọn máa transfer lẹ́nu. Alright. Ah, mọ́tò yẹn ó dope bàjẹ́.
Kí ló sọ yìí mo rí i?
Ẹ yà, ẹ pé mi náà máa 2.4 ni máa 2.5 lè máa san, ṣùgbọ́n two point èmi lè kó 2.2 fún pàpà.
Ẹ àwọn agéènì tó pọ̀ tó yẹn láàrin kìíní.
So mọ́tò yẹn wà òkè gan.
Ah, tẹ́yìn gan bá rí ẹ bí wọ́n.
Ìyá iṣẹ́ ọkọ mi. Ẹ́ńjìnì ẹ̀ ó máa ń yọ omi tó bá ń rí ìfẹ́.
Kí n tí yín?
Ó yẹ.
Oh, sí ìdí iṣẹ́ ni láti mọ̀ni lọ́lẹ̀, yeah. My carry, my carry. I carry carry for head like bandana. My carry, my carry. 'Cause iṣẹ́ lóògùn iṣẹ́, I know you understand. My carry, my carry. Don't you get it twisted, I love you, baby. But I love my career.
Kí ni ẹ?
Thank you.
Kí ni sẹ́?
Thank you.
Kí ló dé tí ló ṣẹlẹ̀?
Ah, mo mọ̀ náà, ẹ mọ̀ pé òkè ńlá kí ẹ máa wà appreciative, and then secondly, ó wò pé it's my right as a wife, so mo understand. Thank you.
Kí ni kan náà?
Uh-uh. Mọ́tò tó rà fún mi náà tó ní káàbùrù ẹ̀ tó fẹ́ rà fún mi lọ́wọ́ àbúrò ẹ̀.
Èmi ra mọ́tò fún ẹ? Ìwọ kọ́ mo ra mọ́tò fún un, mọ́tò tèmi ni. Mo ṣe máa ra mọ́tò fún ẹ.
I don't understand.
Kí ni?
So, oh, I'm disappointed. Ó funny gan o. So èmi kọ́ ló ra mọ́tò fún.
Jọba bínú àdúgbò ní mọ́tò mi ti ní fault àti last year kọ́mọ́tò sọ fẹ́ pé I need to change my car. Ṣé nǹkan kan ṣe mọ́tò tiẹ̀ ni tó fi máa ní mo fẹ́ ra mọ́tò fúnra ẹ̀?
Nísìnyí lọ, ṣé inú ẹ̀ ò dùn pé mo ra mọ́tò yìí?
Inú mi ò dùn, inú mi ò dùn lẹ́kùn yẹn ló fẹ́ gbọ́, inú mi ò dùn. Because kọ́kọ́ ṣe mọ́tò ẹ̀, èmi ni mo need mọ́tò. Ó dẹ̀ mọ́ orúṣẹ́ tí mò ń ṣe. Several times òru ni mo máa bọ̀ nílé. Ìwọ ìdẹ́ ló máa ń fà. Àwọn máa ṣe àǹtí Àṣàbí o, ẹ̀sùn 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 àti báyìí get your ra àǹtí Àṣàbí má wọrí ẹ̀sùn. Máa ní no, I don't want to sleep. Pé mo ń bọ̀ lè fi abọ́kọ̀ mi because ọrùn mi báyìí ló máa dúró tí ò ní fẹ́ kí n sinmi. Ìgbà mi 11 p.m., 11:30 ní màá ṣe kúrò ní location. I know we live almost outside Lagos. Mo jọ ṣe mọ́tò burúkú lẹ.
Ẹ má bínú.
Wèrè wo ló tún gbé ẹ̀kọ́ kọ́t fóònù mọ́ mẹ́ sọ̀rọ̀ gidi jọ. Bẹ́ẹ̀ máa ṣe ṣìnà òṣìkiri ni ẹ ní lóru. Ta ló pẹ̀ lóru?
Mo ti get ẹ.
Olúwa máa risk ẹ̀mí ara ẹ̀, Olúwa máa bẹ́bọ̀, máa bẹ́bọ̀ mi báyìí láti wá bẹ láti wá ṣáájú ọkọ. Kí máa bọ̀ ní lóru níjọkọ̀, kí kọ̀kọ́ tiẹ̀ lọ ṣẹlẹ̀ sólúwẹ̀ lórí long bridge yẹn, ẹ kí kọ̀kọ́ lọ ṣẹlẹ̀ sólúwẹ̀ àbí kí mọ́tò lọ dédé dákú. Wọ́n bẹ sọ láti last year pé my car needs to be changed. Ó ṣe kọ́kọ́ sí, ó wá lọ ra mọ́tò fúnra rẹ̀. Ṣé nǹkan ṣe mọ́tò ẹ̀ ni?
Kí ló máa ń ṣe ẹnu àgbà? Ẹ ṣe bí ìwọ ni, ṣe bí ìwọ ni celeb. Owó iṣẹ́ tèmi mò ń fi ra mọ́tò. Ìwọ náà, ṣe bí acting ló ń ṣe. Ẹ ń pawó ń bẹ̀ ni. Owó yẹn, owó títí ẹ gangan gangan ló yẹ kó fi ra mọ́tò títí ẹ tí mo bá need mọ́tò tó fẹ́ kàn bẹ́ẹ̀ lórí ní Long Bridge. Ra mọ́tò títí ẹ pẹ̀lú owó títí ẹ. Because owó tèmi tèmi fi ṣiṣẹ́ lèmi fi rà.
O gbọ́ nǹkan tó sọ lẹ́nu. And you're supposed to be my husband. Èló ni mò ń pa? Èló ni mò ń pa? Ó dẹ̀ mọ̀ pé passion la fi ṣiṣẹ́ yìí. How much do we make? Passion ni. Ìwọ bá tó bá tún fún wa náà, a tún máa mú òun la máa fi look good. A máa ra costume, a máa ra aṣọ, a máa ṣerun, a máa fẹ́ slay fún ẹ̀yin fans náà ni. Ẹ̀yin náà lè máa bú wa kí ló wọ̀, kí ló kó sí. So we need to look, we don't even have our own life. We can't live our life. We have to live for people to enjoy us. Orí Instagram, ẹ máa ṣọ́ǹtà wọ̀ ní báàgì olóògbé, aṣọ olówó, ẹ máa ṣọ́ ara pàṣọ alẹ́sẹ̀, ẹ̀ tẹ́ máa búlẹ̀ wá. Ṣé ká para wa ni? So gbogbo yẹn ní ta fi ń ṣe nìyẹn. And as my husband, you should take care of me.
Okay. Tó ti sọ tán.
Ti sọ̀rọ̀.
Tó ti sọ tán.
Ìní sọ̀rọ̀
tán. Tẹ́mi sọ nílé ìfẹ́ ẹ̀fẹ́. Máa gbọ́ ṣe bí right ọkọ ni kọ́kọ́ ra mọ́tò fún ìyàwó ẹ̀. Ìyàwó tó mọ̀ pé nǹkan tí ọkọ bá sọ fún kò ń gbọ́. Ṣebí fíìmù ẹ àti director àti script ẹ ló ń order ẹ. Tí bá ní má lọ o, jókòó, wà ní script says I must do this one. The director was speaking on it. Ẹ tó bá fún mi script, o fẹ́ kí n kọ́ pè mí mọ́ ni, o fẹ́ kí kíní kan ni. Gbogbo ẹ̀ náà ló dé lẹ́sìn. O wà á rí ra mọ́tò fún rẹ̀. Passion nìkan lẹ́ ń jẹ àti celeb ẹlẹ́nu ni àbí? Kò sí pé bóyá ẹ lè ra mọ́tò fúnra yín. Mọ́tò tèmi tèmi wá ra sí fúnra mi pẹ̀lú owó tèmi, pẹ̀lú iṣẹ́ tí mo ṣe. Tèmi dẹ̀ sọ fún ẹ. Tí bá dẹ̀ sọ fún ẹ nínú ilé ńgbà yẹn pé jókòó, ọkọ ò ní right lórí aya. So ọkọ ò gbọ́dọ̀ ra mọ́tò fún aya because aya is a celeb. Kò tí yẹ. Mi ì lè ra mọ́tò fún ẹ. Mọ́tò tèmi nìyẹn. Tó bá ti lówó tiẹ̀, ra ti tiẹ̀. Mo ń ṣe nǹkan lọ́wọ́. Òun náà kò ní
Ah, ò ní tìjú. O ò ní tìjú rárá. You are a disgrace to Association of Husbands. You are a disgrace to Association of Husbands.
Èmi ò sí association of kankan ló ti rí.
O ò ní tìjú rárá. You are a shameless man. Ojú ò tiẹ̀ rí ẹsẹ̀ ò yí padà. Aláìrònú ara Galatia. Ó kọ̀ ní gẹ̀dẹ̀ ìmú gẹ̀dẹ̀ mú ìyà. Ó kọ̀ gágá oṣù. Ó kọ̀ tiẹ̀ lọ́pọlọ rárá. Ó lọ́pọlọ rárá. Ó dẹ̀ rí mi kó tó ní fẹ́fẹ́ mi. Wo, I'll show you. Ṣe bí ṣáà ní kí ló máa ṣe? Kí ló fi ra mọ́tò àbí? Màá wá ṣiṣẹ́ yẹn. One month I will go, I will not come back to this house. I can even go for 6 months.
No, one year.
Màá lọ gba iṣẹ́ soap. Bèkí kú ti ń pè mí kí wá bó ṣe soap kan. I will go.
Ẹ bèkí yẹn, ìwà àti bèkí yẹn ṣe rè.
Orí bèkí ò pè.
Ta ló ń jọ́ kó bèkí ṣáàbù dáàdì mi? Àbí nǹkan ṣẹ́yìn méjì papọ̀? Bèkí kọ́, kì bá ní.
Ó yá.
Ó máa ń bí kéèkì. Má so, má so kó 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 kí ni. Wọ́n ṣe bí ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì, wọ́n á dì mọ́.
Èmi ìyàwó ẹ̀ tó lọ.
Èmi tí mo dàbí wèrè tó ń bú lọ tẹ́lẹ̀ bọ̀.
Ìfẹ́.
Mi ì lè ra mọ́tò nǹkan fún ẹ bówó ẹ̀ kó gbé kiri.
Everything's gonna be over. Babe, mo ti lọ. Mo sọ fún ẹ náà. Mo sọ fún ẹ pé mo ní location náà.
Ẹ o sọ pé òun lọ sí location bọ̀ sọ pé kó tó lọ pé wàá sóúnjẹ fún mi.
Ah, mo ti pẹ́. Mo ti pẹ́ gan burúkú burúkú. In fact, sórí, mo tó wà yìí pé bíyá èmi àti wọn, èmi àti director yẹn, àjọ lẹ̀pọ̀. Ẹ ètò lè sọ fún mi pé ah, òkè kò sí wàhálà o. Màá rántí mo sọ fún ọkọ mi máa bínú tí bá pẹ́ jù. So ó ní kò sí wàhálà, gbogbo iṣẹ́ mi o, àwọn máa kó pọ̀ sójú kan, màá kọ́ sáré yà láàrin 2 days ni màá lè tètè máa padà bọ̀ wálé. Nǹkan tó ṣe mo ti, I'm so late, so I might not be able to ní mo fẹ́ Dáná.
A tó bíjọ́ o tó máa dé.
Alẹ́ ọ̀túnla.
Ọ̀túnla. O lè make it be 2 weeks so that ebi á lè pa mí dáadáa.
Àwàdé pọ̀, òde pọ̀ jàre kó kúrò.
Ó fọ́ ni.
Ó fọ́ ni now. You know what? Ṣé mo pé tí bá ní kí n bẹ̀rẹ̀ sí ní gbé ata àbẹ̀rùn àbí whatever jáde nínú freezer nsìn, it will take time kó tó lè defrost. But I can be nice enough láti wọnú freezer bẹ́ẹ̀ gbé oúnjẹ jáde títí ìrọ̀lẹ́ yẹ kó defrost. But before then, bread wà ní kitchen. Ọlọ́dẹ ìbá mi ṣe mẹ́yìn dín, wá dẹ̀ jẹ, wọ́n dẹ̀ ní beverage náà nínú refrigerator, wá dẹ̀ mú sí.
Ó ti yé mi. Kí n dín ẹyin fúnra mi, kí n sè é fúnra mi. Kí n sóúnjẹ tí mi máa jẹ for 3 days nínú ilé kó tó dé.
Wọ́n náà gbọ́n nǹkan tó sọ ní fúnra ẹ̀, ìwọ ló fẹ́ jẹ. What's wrong in that?
Ó ti yé mi dáadáa.
Ṣé òun àwọn ọmọ náà dání kúrò jàre obìnrin nìyẹn? Ṣé òkè mi bá mi dáná sílẹ̀ tàbí òun?
Wo tó bá ti jáde nínú ilé yìí, má padà wá.
Tí ìwà padà ṣe abẹ́ bíríjì ní bá sùn àbí ilé nílé tàbí fẹ́ lọ ṣúùtì fẹ́ sùn sí. Ó kóra ẹ sóhun jàre eré pa ìpọ̀jù. I'll see you soon, eh? All right, darling. Take care of yourself. Don't miss me too much. Love you.
Kangaroo. Oh, kangaroo. As you beautiful also you stubborn. Oh, kangaroo. I'll be lonely.
Díẹ̀díẹ̀ ni mú ẹlẹ́dẹ̀ fi mú ọgbà ṣọ́ra.
Sáré lọ sí room 202. Tripod wà mí, sáré lọ gbé wá. Má pẹ́, má pẹ́, tètè.
Bọ̀ kí lẹ tó ń ṣe látàárọ̀ náà? Ẹ lóòdù pàápàá.
Pm.
Ẹ
Ṣé bí sọ fún wọn pé àwọn bọ̀ nísinsìnyí ni?
Ẹ mo ti pè ó lóun ò ní pẹ́ dé mọ́. Ẹ dẹ̀ mọ̀ pé tó bá dé sí wọn máa kán wa lójú ni.
Irọ́ ìpọ̀ ó dà.
Ó yẹ ṣe pápápá, ẹ ṣe kíákíá kíákíá kíákíá. Ó yá, ó yá, ó yá, ó yá. Ah, Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn star wa yìí gan, owó olówó ló ń jóná lọ yìí náà. Ẹ
Ẹ máa gbé tó kù wá. Ẹ máa ní ìdíjú.
Ẹ dírẹ́fà ńkọ́?
Mo tẹ̀ wọ́n dírẹ́fà wa.
Ó tún ti rìnrìn wèrè tiẹ̀ lọ báyìí. Ẹ ó yẹ. Ẹ wo Ọlọ́run ṣe òun náà ló dé yìí o. Ó ti dé, ó ti dé ẹ.
Yeah.
Ẹ káàbọ̀ ma. Ẹ rà ma. Yes ma. Ẹ ma, ẹ̀yin là ń dúró dé látàárọ̀ àti sẹ́ẹ̀tì tán o, ká lọ bẹ̀rẹ̀ lókù báyìí o.
Are you normal? Sórí ẹ pé ṣá. Ló ó pọ́nú ni. Producer àtàlọ́ ní nuisance ta ni ẹ ló wà yìí.
Ẹ production manager ni mí mà.
Ní kí ni bọ́lá ti rí wa? Ó gọ̀ ó jọ dán bọ́lá tí wọ́n gan-an. Tí wọ́n wò lọ owó ẹ̀dẹ́ ló ti máa wá. Ara oko konú gbó kan ló ti máa wá. Tí ó bá ṣe bẹ́ẹ̀ ni o lọ́pọ̀lọ́ ni. Mo ní táìdé mi ti fresh náà, mo kàn déédéé ní kí n máa bẹ́ bọ̀, ó kàn ń bẹ́ bọ̀ kí n máa bọ̀ lórí set. Where is the producer? Pé producer fẹ́ bá sọ̀rọ̀, orí ẹ̀ ò dáa rárá. Oh, stupid gan. I drove all the way from Lagos for so I'm tired. I'm all sticky. I need to refresh. I need to freshen up. Orí ẹ̀ ò pé ni. You rub it yẹn lọ́lẹ́ sọ fún mi tẹ́ pa mí. Call the producer. I won't talk to the producer. You are a fool. Bí tí refresh. Have I even freshen up? Oh, jẹ́ kí dẹ́nà kọ́ kí freshen up, kí relax.
Sorry ma, ẹ má bínú ma, ẹ má bínú.
Where's our room key?
Ẹ room key, ẹ mo ní kí n lọ sí reception kí n lọ gbà wá ni.
Oh, what?
Ẹ reception ma.
Reception. Oh my God. Why am I surprised? So no wonder ó local, ó local. Ta ló kọ́ ẹṣẹ́ ò kọ́ṣẹ́? Because ó bá kọ́ṣẹ́ ìrìwà mọ̀ pé ká tó dé ló yẹ kó ti lọ sí reception, ló yẹ kó ti lọ gba kí ilẹ̀ dè mí. Bí ṣe ní báyìí kò fi kí ìpàdé mi lọ́nà ni.
Ẹ bọ̀ ó yé mi díẹ̀ náà.
Kò yí ẹ, tó bá yí ẹ òde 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 bá òde bá fún mi lé sí orí ẹ ò pé ni. Kò yí ẹ, ó yẹ kó lọ wò mo mọ bí tí ó yẹ kó lọ. Mo mọ bí tí yẹ kó lọ. Sábà tí wọ́n nu yàrá sí wa bá mi pa fíìs. Ọ̀ Sodiq ọ̀ Táíwò Ṣíbọ̀ wọn àwọn tó máa train ẹ̀ ní because o mọ̀ kankan. No, you don't know anything. Idiot jati. I need to talk to the. Where is the producer? Where is the producer? Where is the? Hey, hello, get out. Orí ẹ̀ ò pé. Ó dàbí ẹran arúgbó idiot.
Ó mọ̀ wá sí ìgbéraga ló pa kú.
Èmi ò ẹ̀.
Èmi ò tiẹ̀ like ẹ̀, mi ò like
Ẹ filẹ̀ bó ṣe máa ń ṣe nìyẹn. Ó yá, ó yá, ó yá, ẹ wá lọ, ẹ máa wá lódù lọ́nà ìyẹn, filẹ̀, filẹ̀, filẹ̀.
Ẹ filẹ̀, jẹ́ kó máa ṣe wèrè ẹ̀.
Driver.
But you know Giri, till he went ahead, till he go ahead, till he went ahead. You remember that song
I know that. Ah, Kerewa.
First you come. Eh, you come. Kerewa, kerewa, kerewa.
Ijó lẹ̀ ń jó ni mà á ti ṣe tán.
Ẹ ti ṣe tán?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ti ṣe tán?
Ẹ a ti set tán.
Ẹ ti set tán?
Bẹ́ẹ̀ ni.
You are a fool.
Ah, mo gbà.
You are a bloody fool.
Mo tún gbà yẹn náà mà.
Ṣó ló stupid ni? Tí o máa ń ṣe kó stupid. Mo wọlé wá, ẹ gbé mi sínú cubicle. Ẹ gbé mi sínú poultry.
Gbogbo ẹ̀rùn.
Gbogbo ẹ̀rùn. Mo wọnú toilet yẹn, ó ń rùn ni. PME tó ń gbọ́n mọ́yánmọ́yán ò lè tọ̀ because kọ́ máa lọ kó toilet infection. Ṣé irú hotel tí ẹ kẹgbẹ́ mi sí rẹ̀? Well, I was not surprised pé nígbà tí mo ti ń bọ̀, mo ti fura náà pé what do you expect from a place like this? Ẹ lè gba suit fún mi, hotel tí ò ní suit lẹ gbé mi sí at my level and status in the industry. Irú bí tẹ gbé mi sí rèé, irú bí tẹ gbé mi sí rèé ló lẹ́sàn gan-an. Ẹ mo dé, ò jẹ́ kí n sinmi, kó fún mi sínú yàrá kọ́kọ́ mi balẹ̀, ojú mi sínú kíbọ̀, mo tún jó kí n fi pàrònú rẹ́, ó tún pa. You know what? I'm leaving the set. I don't think I can start. I can't stick. Let's go. I can't stick this hotel. Mo tún jó, mo múnú ara mi dùn.
Ẹ má bínú mà, ọjọ́ tí ń lọ ni.
Are you a fool? Are you a fool? Oh, stupid ni. Wọ́n sọ̀rọ̀ tí ń gbọ́ mi lẹ́nu. Well, I don't blame you. You know what? Collect their bank account details. Madam, wọ́n yín padà fún yín. I'm leaving this place. Tẹ́ bá ready láti, tẹ́ ready, tẹ́ bá fẹ́ kí multi, okay, let me use the American accent, multi award winner, tẹ́ bá international awards actually, tẹ́ bá awards, American accent, awards, tẹ́ bá fẹ́ kó wá sínú iṣẹ́ yín.
Ó ti dàrú o, ṣé ara sẹ́tà ìsìn náà ni gbogbo tó ń sọ ìwàsàn?
Mo tún try láti múnú ara mi dùn. Don't worry. When you guys are ready, you call me.
I don't even mind love you. I don't even.
Orí ẹ̀ ò pè ní, kí ló tó ń ṣe báyìí náà? Kí ló tó ń ṣe báyìí? Kí ló ń kùn látàárọ̀ náà? Ó gbé kí ní sẹ́tì òun kọrin orí burúkú lèmi lórí, orí ẹ̀ ò pè ní. Ó lọ́pọlọ àwọn set ẹ̀ gan pàápàá tó ń ṣiṣẹ́ makeup, wọ́n máa ń fi kíní tó máa fi ń bomú yẹn, máa fi ń bomú ni. Ẹ kọ́ máa mí mi orí burúkú, ẹ máa mí mi oṣù sí yàn. Ìdí fìlẹ̀ kìdí tó ń ṣe sọ́njọ́ náà ni ẹ pé ẹ kọ́ ṣi ẹnu wèrè sí olúwẹ̀ lórí. Ẹ máa mí mi sí mi òfò, ẹ máa gbé ọgbà ìsọ wèrè tẹ́ ń gbé bọ́lá tilẹ̀ yín, ẹ máa dà lólúwẹ̀ lórí. Kí ló ń kún wọn látara ọ̀gànà tó jẹ́ kí lè máa mi lè concentrate pẹ̀lú àwọn fans mi tó ń bá mi sọ lórí Instagram? Kò kún rubbish tó bẹ́ kò gbé incompetent and kúrò wájú mi, idiot.
Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, ẹ kó lẹ kó bẹ̀.
Ọtí mọ láìsí wa bí.
Kúrò bẹ́ẹ̀ mọ̀ ẹ kúrò bẹ́ẹ̀, wọ́n fẹ́ yìnbọn, wọ́n fẹ́ yìnbọn, wọ́n fẹ́ yìnbọn ni ẹ
Wọ́n fẹ́ yìnbọn kó sá lọ jọ.
Ẹ̀yin ló bọ̀. Ṣé bàbá fẹ́ sọ̀rọ̀ ni?
Why ni ya? Oh yes, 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 yes. PM da.
Bíọ́lá.
PM da.
Ẹ̀gbọ́n mọ̀ ọ́nà.
Wá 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 PM wá bí wá bí wá bí. Sí wo la ń yà sí yìí?
Sí 17 la máa yà sí sà.
17. Ó dà pé gé àṣàbí yẹn ló wà mí.
Ẹ wọ́n ti wà round, Kúbalì ti ń ṣe make up fún wọn.
Kó lọ ready sílẹ̀. Mi fẹ́ kó èèyàn kan ṣe make up lọ́wọ́ o. Kó ti ready wo sí yẹn sílẹ̀. Okay, let's go, let's go, let's go, let's go.
Kúbalì, kí ni gbogbo eléyìí náà? Sórí make up yìí ló ṣì wà látàárọ̀.
Orí ẹ̀ ò pè ní.
Oh, concentrate.
Mi concentrate lọ ló ń kọrin orí burúkú ló ń disturb mi bí báyìí. You know irú nonsense wò lélẹ̀? Ibi tí àwọn incompetent idiots ṣe kó síbí gan-an.
Ẹ má bínú jàre, àwọn make up ẹ̀yìn ìgbésà yẹn ni jàre.
Má ní kí má bínú, kò gbẹ́nu oṣù tán jọ. Táṣì kan tó dẹ̀ má ní kí má bínú, má ní kí má bínú, mo rí òpè ní. Ibi láti gbé ẹ Sodiq Adébá, mo trust ẹ. Kò ní sọ má bínú láyé because it's always on point. Idiot.
Ẹ̀yin ni àmàlà ń sìn. Ìwọ náà ṣe kí a kò yà kó tó máa ṣe kí a kó.
O lè bú èmi. Èmi kò fi kọ́ra mọ́ orí ẹ̀ o. Ah, ẹ wá, ẹ wá, ẹ padà báyìí, ẹ padà báyìí. Ah, ẹ bàjẹ́ ṣá. Jọ ṣé ara wọn ní fíìmù wa làwọn lè. Ẹ rí mi lórí ìjókòó ni. Ẹ mọ̀ mi. Ẹ tẹ́ bá tiẹ̀ rìnrìn ẹ̀gbóhùn ìrìn. Ẹ bàjẹ́ gangan, òta ló kọ yín ṣẹ́. Ẹ stupid ni. Ẹ kọjá rí mi lórí ìjókòó, ẹ̀kọ́ dédé fẹ́ kọjá bẹ́ẹ̀ mọ̀yán kí. Ṣé mi lè ra àwọn àgbààgbà òṣèré, àwọn àgbà wa lórí ìjókòó kí n kọ̀kọ́ já bẹ́ẹ̀? Tẹ́ bá kọjá bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ yẹn tẹ́ẹ̀kì mi, ẹ lè rìn lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ lágbá, ẹ láṣọ àgbà lé ni. Ẹ láṣọ àgbà lórí ìkànnì. Ìwọ ta lọ̀gá ẹ̀?
Abilare ni.
Abilare lọ̀gá ẹ̀. Abilare lọ̀gá tiẹ̀ yìí. I'm disappointed because Abilare ọ̀gá mi náà ni wọ́n. O dẹ̀ lè jẹ́ ọmọ ṣé Abilare kó máa ṣe dáadáa báyìí. Àwa rè ọkọ̀ wa ọ̀rọ̀ dáṣáká lẹ́nu wa kọ́ṣẹ́ àmọ́ṣẹ́ àgbẹ̀kọ̀ nídìí iṣẹ́ yìí. I paid my dues in this industry and I deserve some accolades from you idiots. Ìwọ kọ́?
Olúmídé ni mà.
Olúmídé lọ́gàá tiẹ̀. Olúmídé tèmi mọ̀ o, kò gbọ́dọ̀ train lu ẹ̀. Mo lè máa fẹjọ́ ẹ̀sùn. I'll call him right away. Ẹ kọjá ẹ rágbàlagbà yẹn lè kí wọn. Ẹ̀yin kọ́?
Sorry, English.
English. Oh. Ah, it's obvious. Rẹ̀ lọ̀rọ̀ ṣe dá lẹ́nu yín. English làwọn ń ṣe. Ẹ̀yin kan tẹ́ wá láti English kọ́ka ẹ̀ kálárì mọ́gìrì. Àbí kí n wọlé lọ, àbí kí n bẹ̀rẹ̀ sí ní fò, àbí kí n bẹ̀rẹ̀ sí ní gbókìtì tó lẹ́ fi swag sí English làwọn ti wá. Ìgbà náà kan lè máa kọ́ láti wá láti English ni. Bẹ́ẹ̀ náà lèyí tó pẹ̀rẹ̀ ní ọwọ́ yẹn náà dé tó ń wá láti English tó ń jupá tó ń ju sẹ́mi báyìí. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, tẹ bá wá, ẹ tẹ if you are a Rome, you behave like Romans ni. Ẹ bá wá sí ibà, ẹ máa ṣe bí ọmọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ là ń ṣe ń bí. Bó lẹ ti wá, kí ló ń ṣe yín? Ẹ bá wà láti ẹni ìwé mi ò máa rán yín. Ẹ kó kúrò wájú mi.
Ẹ má sorry ma.
Mo pè mí àti yóò sí lórí set pm da. Mo pè mí àtàwọn yóò sí lórí set òkè lọ́pàá ẹlòmíì wá. Else I'm leaving the set. Will you come and finish what you started?
Are you ready, ma?
Àwítọ́ ọ̀dẹ̀ yẹn ní òun Olúmídé lọ̀gá o.
Are you ready, ma?
Ah, ẹ kú sẹ́wọ̀n. Ẹ Olúmídé, come here. New start kankan jáde sí oníwọ̀ lọ train òun.
Mọ́mí, a fẹ́ ṣe.
Mo dẹ̀ sọ ọmọ Olúmídé tí mo mọ̀, Olúmídé tí mo mọ̀ rude. Irú rubbish ọkọ̀ jákọ̀ lè kí mi.
Olúmídé ọ̀bọ ni kí ẹ sọ Olúmídé tèmi o.
Àfikọ́jẹ́ Olúmídé ọ̀bọ náà. Torí kò gbọdọ̀ jẹ́ Olúmídé tiẹ̀ lóòótọ́. Olúmídé ọ̀bọ ìyẹn náà.
Wo eléyìí náà ẹ wọ́n yóò.
Díẹ̀ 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 mímú ẹlẹ́dẹ̀.
Bóyá kó fèsì ìbẹ̀rẹ̀ ṣùgbọ́n. Ok.
Àti ẹ fún mi ní script mi, ẹ sáré lọ.
Ibi sáré ràn láì fẹ́ ṣe.
Ọ ti run line.
Sáré, sáré, sáré lọ, sáré lọ. Ok, nísìnyí a máa follow script yẹn, a máa bẹ̀rẹ̀ scene yẹn látòrí ọwọ́ bó ṣe di ọwọ́ ẹ̀ mú tó ní "Baby, I love you." Ó ṣàmọ̀ wàá follow script ni. Ok, let's go. Dry on. Action. Wàá ní "Baby, I love you."
Kò need now.
Hello.
Ṣé kò fẹ́ dry run ni?
Hello.
Màá máa lò tó bá tó reset.
Kún bẹ́ẹ̀ ni yẹ kó ṣe kínní. Action.
Baby, you know I love you.
Ah, hello, Aṣábí.
Baby, I love you.
Ah, kí n tẹ pẹ̀lú "Baby, I love you"? Ṣé wọ́n ní ọkùnrin tí mo ní kò ní "Baby, I love you" ni? Ah. Mo ní ẹ máa bẹ̀rẹ̀, a máa bẹ̀rẹ̀ sí yẹn látòrí ọwọ́. Òun máa sọ pé "Baby, I love you." Ẹ máa follow script bó ṣe wà. Okay, action, take two.
Baby, I love you.
Hello, Aṣábí.
Action.
Ah, kí n tẹ pẹ̀lú action? Tó àpò ní dream fún directing, wọ́n á dẹ̀ lọ fún sí school of directing. Kí tó lọ tẹ pẹ̀lú action? Ta ló mẹ́gùn wa ná? Hey, PM.
Director, bàbá Ègùn tí dé, ó sì di 4 o'clock tó dé àwọn máa dé.
Ewo bàbá Ègùn, egun egun jẹ́ egun lè jáde. Èwo ni bàbá Ègùn?
Àǹtí, ṣé ẹ lọ ṣòro ni?
Tó bá tẹ̀lé ṣé bí wàá jẹ́ ètò tó máa rest ni? Bí a kò change ẹ̀ fún mi. Hey, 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 Àṣàbí, kí ló kọ́ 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 mi kọ́ mi fún mi jáde.
Ẹ já lọ.
Kó mi lọ rí sẹ́ẹ̀sì fún mi jáde. Ah.
Wọ́n lera mọ́ mi gbà tí mò ń ṣe mi kọ̀ fún wọn, pariwo mọ́ mi gidi. Òun ló ń sùn yẹn.
Tàbí máa pariwo bọ́? Ṣé mo jẹ́ bọ́ kékeré director ni? Òye kí ló kọ́ tèmi o? Òye kí àfọlákọ́lọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ everybody.
Àǹtí, kí ló dé tẹ̀ ń sùn sẹ́? Ṣé ẹ lọ ṣòro ni? Àbẹ́ ẹ lọ club mọ́jú?
Ṣé wọ́n jẹ́wọ́ ni o? Or if not, me tell it, I won't even talk about it. I'm going through some challenges. I'm having some domestic issues. Ọkọ mi is not taking it easy with me at all nílé. Mi tiẹ̀ rọrùn sùn gan. Òun ló jẹ́ kó rẹ̀ mí, má bínú, má bínú.
Ẹ kò sí wàhálà. Ah, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Èmi ni director yín bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ah, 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 ah. Tó bá jẹ́ ti director wa ni, ẹ má bínú. Òkìkí Afọláyan rẹ̀ wọ́n yẹn, ó ya wèrè gan. Wèrè wà lẹ́bi yẹpẹ gidigidi, ó ya wèrè gígan.
Mo máa ṣàlàyé Òkìkí Afọláyan fún. Ṣé mi ì mọ̀ ni? Ìgbà náà wà nǹkan tó bá jẹ́ Òkìkí Afọláyan nǹkan òun lọ́lọ́run ni. Àbí òun ni wèrè tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀? Tí ó bá ṣe tó bá ṣe on a good day, ṣó máa face mi bá mi sọ̀rọ̀? Ṣó máa face mi bá mi sọ̀rọ̀? Ọjọ́ wo ló bẹ̀rẹ̀ sí ní direct? Ó mọ ìyàwó ọ̀tí tèmi ti
Ṣé àmọ̀ nǹkan tí màá ṣe fún yín sí ni pé màá fún yín yàrá kan, ẹ kọ́ lọ change bẹ́ẹ̀ kẹwẹ́ torí mo rí pé ó ti rẹ̀ yín gan, ẹ lè sùn díẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá dẹ̀ ti ṣe tán, kẹ́ wá máa lọ́lé. Tó bá di last day, màá pè yín wá kẹ́ wá act.
Ẹ máa parí ní six months.
Ah! Ẹ̀yin lẹ máa play lead role.
Ìròyìn lead role náà ni mo ṣe.
Òun náà mo tún sọ fún yín.
Ó ṣe jọ, ó ṣe.
Ẹ máa lọ.
Ó ṣe ọ̀, ó ṣe ọ̀.
Màá ní kó wá fún yín kí irun yẹn sìn.
Ọ̀dẹ̀.
Èmi ti sọ fún wọn, mo ti ní kó máa lọ ẹjọ́ orí ibú kọ́kọ́ ń rò.
Excuse me. No, o lè sọ bẹ́ẹ̀ yẹn náà. Wà á keep mi bí báyìí, wà á ní kẹ́nìkan máa lọ. Kí ló fẹ́ kí n máa ṣe?
Ẹ̀yin English actor yẹn máa farabalẹ̀, ẹ ní sùúrù. Ẹ mo ò lè fi ṣe ṣe ni wọ́n sìn pé náà la ṣe yà fún wọn. Àti bá lọ́dọ̀ ti dé báyìí, ẹjọ́ ọlọ́kànrú ọkànrú jọ kàràkàrà àwọn kanra náà ni.
Ó kàn kanra.
Ṣe understand? So nísìnyí wọ́n sì ń tayà yẹn, a máa yá nkẹ́ ni. A pẹ̀lú mi wà. Èmi dẹ̀ ti ní pé kọ́ máa bọ̀ last day, last day yẹn kọ́ tó dé, àwa máa ti yà tán.
Ṣé o understand nǹkan kan pé mi ò ní jẹ́ ní lọ, mi ò ní jẹ́ ní lọ bí báyìí ṣá?
Ta ló wá pè ń sìn yìí?
Àmì ti pè yàwẹ̀rọ, ẹ̀yin náà lẹ́ni pè yàwẹ̀rọ, kí n pè yàwẹ̀rọ, mo dẹ̀ pè yàwẹ̀rọ.
Come on, kai, inú ló bí mi náà. Tí bá ti ń bínú, mo lè fi mọ́ mi pé ìyàwó èrò, mo lè fi mọ́ mi pé Madam Ṣajẹ. Inú ló bí mi, onídàá onídàá ti pè ìyàwó èrò torí sí yẹn. Tẹ́lẹ̀ náà, ọwọ́ ẹ̀ ló lè ṣe sí yẹn. Èmi ẹ̀yin lẹ́kọ̀ọ́ ní ẹníyàn kan pé ó máa ń ṣe ó gùdù, ó ṣe kinní kan, eléyìí ó gùdù. Ẹ pé ọwọ́ ẹ̀ tó bá ṣe owó tiẹ̀ náà tó wọ́n bọ́ pé jẹ́ kí n bá sọ̀rọ̀, a máa fi kan dí kan náà ni, jẹ́ kí n bá sọ̀rọ̀.
Orí ọwẹ́ náà wà bẹ́ẹ̀, ẹ̀yin lè máa bá sọ̀rọ̀, ó láìkó owó.
Lọ pé kò gbé fòfò mi, lọ gba makeup ẹ lójú ẹ, gbọ́dọ̀ gbé ẹ bá fún ní room o, gba makeup ẹ lójú ẹ, lọ gba makeup lójú ẹ jà.
Lọ gba makeup ẹ, lọ gba makeup.
All right, oh, nísìnyí àmọ́ ya thinking aloud kan sí yìí, àmọ́ ya thinking aloud òun ni ṣe 16.
Sí ìdí iṣẹ́ ni láti mọ̀ ní lọ́lẹ̀, yeah. My carry, my carry. I carry career for head like bandana. My carry, my carry. 'Cause iṣẹ́ lóògùn iṣẹ́, I know you understand. My carry, my don't you get it twisted, I love you, baby, but I love my career. Yeah. Díẹ̀ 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 ni mú ẹlẹ́dẹ̀ fi ń wọgbá. Ṣọ́ra, pay attention.
Oh, Jídé náà, ṣé ti sùn ni? Ah. Jídé, ah. Iṣẹ́ àwọn ibi tí ń pe nọ́mbà ẹ̀ gan ò gbé fún rẹ̀ mi jàre. Ah.
Náà ta ni ẹ?
Jídé, ó yá wá ṣí ilẹ̀kùn. Mo ti ń pè ẹ̀gan lórí fóònù bí ṣe dé. Ò gbé call ni, ó yá wá ṣí ilẹ̀kùn jọ.
Ta ló ń jẹ́ Jídé? Mi ò mọ yín rí o, Rashidi lórúkọ tèmi o.
Ó Jídé, I'm not in the mood jàre. I'm not in the mood for your jokes. Like, wá ṣílẹ̀kùn, I'm tired jàre.
Ẹ gbà mí. A ní mi ò mọ̀ yín rí sẹ́, mi ò mọ̀ yín rí. Níbo lẹ ti wá, ta ló ta lẹ béèrè gangan gangan?
Jídé, what is the meaning of this now? Wá ṣílẹ̀kùn. Ah, it's not wá ṣílẹ̀kùn. I'm tired. Like I'm tired. Ah, I'm tired. I'm really tired. Ah.
Like you're tired. Ah, like me, I'm confused too because mi mọ ẹni tó ń sọ̀rọ̀ ni na, ó ní like you're tired, like you're tired.
I'm tired. Like I'm tired. I need to enter the house.
Oh, style tuntun tẹ́ ń lò nìyẹn àbí? Ẹ̀ so ẹ máa ń ṣe house to house hustle nísìn. Àbí ẹ̀yin aṣẹ́wó plant ẹni nìyẹn sìn.
Jide, this is not funny anymore. No, like seriously, this joke is becoming too expensive for my liking. Akíní gbogbo eléyìí na má embarrass me now. Eh, aládùúgbò ọmọ wọn máa gbóhùn yàn, máa wòyàn bẹ́ẹ̀ ni pé kíni. I mean, like irun kan bá ìjọba ṣílẹ̀kùn, ah, ó ti ń bọ́ sí kíní lára mi. And I don't like this, please.
Ó wá expensive. Bàtí mi sọ fún ẹ kó tó kúrò ní pé tó bá ti jáde nílé ni ò gbọ́dọ̀ padà wá mọ́. O rò pé mo ṣeré. Àbí o rò pé mi ò gbọ́n mi mọ́ ọdún mo ṣe. Ó nìyẹn. Ebó lọ́njẹ́ tó sọ fún mi pé don't miss me. Kí mi lọ máa sóúnjẹ fúnra mi. Tó sọ mí di wèrè kí mi máa wọ kitchen lọ́kùnrin ara mi kí n máa sóúnjẹ fúnra mi for days. Ìwọ jẹ́ actor, actor, actor àbí celeb. Wá ní don't miss me. Anyway, he who laughs last laughs best. Don't miss me. Bye.
The last time I checked, it was my husband. The last time I checked, kò kí ń mutí débi tó máa fagbó. Bọ́ ìwà tọmọkùnrin yìí wù ń sìn, ó ń wà bí ẹni tó ti po kẹ́míkà pọ̀ fún. Like ó ti mú mi gọ́tà. Ọkùnrin kì í ṣe science student now. Arts ló ṣe. No, this is not funny. Ah, màá ní láti pé I have to, mo ní láti pọ̀ nǹkan. This kí ni mo tẹ̀ ní láti pè yàn fún? This is my house. This is my husband's house now. Why would I leave? Jídé.
My carry, my carry. I carry career for head like bandana. My carry, my carry. 'Cause iṣẹ́ lóògùn iṣẹ́, I know you understand. My carry, my Don't you get it twisted, I love you, baby, but I love my career too.
Yeah. Díẹ̀ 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 ni mú ẹlẹ́dẹ̀ fi ń wọgbá. Ṣọ́ra, pay attention.
Níbo ló ti ń bọ̀ ń wò yí wọ ọmọbìnrin? Níbo ló ń lọ, níbo ló ti ń bọ̀? Kí ló ń ṣe ẹ́? Ah, kí ló ṣe ọmọdé yìí láàárọ̀ kùtùkùtù?
Tuwálé Ọlọ́run, ah, yá èrè Ọlọ́run.
Àwa kó ẹjẹ yà.
Yẹlẹ Ọlọ́run. Ayẹlẹ o máa eléyìí ni. Ọlọ́run, gbogbo star kò ní bàjẹ́ Ọlọ́run. Wàá sólówó wá nílé ìyá máa gbàgà tó lọ Ọlọ́run.
Gbogbo wa ṣàbí. Ojú rè.
Tuwálé, ah, Ọlọ́run.
Ìyá ní ká jẹ́ náà.
Àmọ́ nìyẹn fi ẹlẹ̀ ọ méjì fẹ́ ọkọ̀ kò ní bàjẹ́.
Dáwọn tó ń kí ẹ
Ẹlẹ̀ Ọlọ́run, Ọlọ́run.
Ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run.
Ẹ wo, kò sí kankan lẹ́yìn sí màmá rí yín létà jàre.
Ẹ̀yin ọmọ ayé, wọn ni ẹ máa lọ náà.
Àṣàbí sẹ́ẹ̀gì.
Ẹ tún máa rí mú lọ́la.
Ẹ fi ẹlẹ̀ àwọn tiẹ̀ náà ni.
Ọlọ́run, sẹ́ẹ̀gì sẹ́ẹ̀gì.
Ẹ máa lọ.
Ìyá rè.
Àṣàbí, kí ló ṣe é tó fi kójú jọba?
Ẹ wo, Jídé tún ti bẹ̀rẹ̀ o. Jídé tún ti bẹ̀rẹ̀ o.
Kí ló ṣe?
Ẹ lè bí pé mo lọ sí location, mo dé lánàá pẹ̀lú bóyá rẹ̀ mi tó. Jídé dẹ̀ lock mi mọ́ta, kò jẹ́ kí n wọlé.
Jídé lé ẹ síta.
Ó ti mi mọ́ta, gbogbo àwọn neighbors mi wọ́n bẹ̀ sí yọjú. Àwọn tó ń gbé dùkọ nínú ẹ neighborhood, wọ́n bẹ̀ sí yọjú wò mí. Àwọn fẹ́ embarrass.
Sínú mọ́tò ló wá sùn lọ?
Hotel ni mo sùn.
Ó wá lọ sòtẹ́ẹ̀lì?
Bẹ́ẹ̀ ni.
Àbí? Aago mélòó ló dé gan?
Hotel ni mo sùn.
Hòtẹ́ẹ̀lì ló sùn. Aago mélòó gangan ló dé?
Mo dé ní aago 9, aago 9 o'clock.
Ẹ́, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Aago 9 tó.
Aago 9 ni wọ́n máa dé ní Jídé á wá lé ẹ síta. Ó ń parọ́, ó ń parọ́. Àṣàbí, ìwọ ọmọdé láago 9 sórí tí n bá lọ béèrè lọ́wọ́ Jídé, tí Jídé bá ti tọ́rọ̀ Jídé bá yàtọ̀ sí tiẹ̀, ah, ó kúkú mọ̀ mi.
Jídé burú, bó máa ń fi àjẹ mí nìyẹn. Ó máa ń fi àjẹ mí nìyẹn. Tó bá ti rí pé mo lọ, á máa kọra mọ́ mi. Kò fẹ́ kí iṣẹ́. Tó bá ti rí pé mo lọ sí location, ó máa sọ pé ẹ pé kẹ́mi bọ̀ ṣe bọ́, kí mo ti múra tán o, kí lọ fa bọ́, kí lọ gbálẹ̀, kí lọ fọṣọ.
Gbádùn òṣìṣẹ́ ọ̀hún, kí ló yẹ kó máa ṣe ná? Èló kòkó ara mọ́lẹ̀ abẹ́rẹ́ kwẹ́sọ̀ kan lọ́wọ́ ẹ̀, òun sọ bẹ́bẹ́bẹ́bẹ́bẹ́bẹ́. Tí Jídé bá ní o máa gbálẹ̀, ṣé ò yẹ kó ṣoúnjẹ fọ́kọ ẹ̀? Àbí wọ́n nìkan ló kọ́kọ́ máa jẹ́ star ni tí mo dẹ̀ máa ń fi ẹ́ proud? Àṣẹ òmò wa òmò wa hù sọkọ ẹnu ilé. Ṣé wọ́n nìkan kọ́kọ́ ní star ni? Mídé Martins wà ń bẹ̀ tó jẹ́ pé òun àtọkọ ẹ̀ rọra ń gbégbé ìrọ̀rùn tí wọn ò tiẹ̀ láàrin wọn. Ìwọ wá nítorí ọkọ ẹ̀.
Gbégbé ìrọ̀rùn ọdún 5 rèé tí mo dẹ̀ bí mọ́ bẹ́ẹ̀ tí mo dẹ̀ gbé àlàáfíà.
Ẹni tó ṣe ìyàwó pẹ̀lú, tó wà pẹ̀lú ẹ̀fọ́dún 5, tí ò dẹ̀ ní ẹ́ lára pé ò bímọ fóun, ṣé ò yẹ kó máa ṣe dáadáa sí i? Dá mi lóhùn.
Wọ́n máa fìyà jólú, wọ́n máa rẹ́ Olúwa
Bẹ́ẹ̀ni sóhun ṣàwọlé káwọn èèyàn tó tún pé bu ẹ̀ báyìí.
Ó ti mọ̀ pé èèyàn náà lẹ máa gbèsè. Ọlọ́run ló máa da, Ọlọ́run ló máa fìyà jẹ.
Ló dáa, máa bọ̀ ṣàwọlé.
Ilẹ̀, ilẹ̀, ilẹ̀ ló máa da.
Ìwọ ló mọlẹ̀ tó ń da.
Orí mi ló máa da.
Love for you, passion for work, yeah.
Ṣé ẹjọ́ tó rò fún yín nìyẹn?
Nǹkan tí wọn náà ṣe ò dáa. Ó lè síta lóru lóru, ó tí ẹ bẹ̀rù pé nǹkan lè ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀. Ah, mo fẹ́ kó mọ̀ pé ọmọ burúkú ò ṣe é lè fẹ́ kùn pa jẹ́ ẹ̀. Olóbí ò sì ní gbàkọ́ tí nǹkan burúkú bá lọ ṣẹlẹ̀. Nǹkan tí mo fẹ́ kó mọ̀ nìyẹn. Ó ti ṣinú bí jù.
Ẹ wò mọ́mi, bẹ́ẹ̀ ṣe kàn déédéé gbọ́ ẹjọ́ títí ẹ̀ tẹ́ wá ń dájọ́ ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ bá gbọ́ sáì tèmi náà.
Ṣàlàyé fún mi kí n gbọ́.
Lákọ̀ọ́kọ́, jẹ́ ń sọ nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ tí kinní ìṣẹ̀lẹ̀ gangan gangan. Kó tó di pé ó kúrò nílé, tó fi lọ tó fi dé tí mo sọ pé kó má wọlé yìí. Ó ń lọ, ó ní òun ti ń lọ. Mo ní ẹ ṣe bó tó kó máa sóúnjẹ fún mi. Ó ní àà, òun ò lè dúró mọ́, pé kí èmi lè dín ẹyin, kí n lọ dín ẹyin fúnra mi, kí n lọ jó, kí n lọ sí kitchen. Bí àṣẹ̀ṣẹ̀ máa lọ gbé ọbẹ̀ jáde nínú freezer kó tó di pé ó yọ, kó tó di pé òun sóúnjẹ, pé òun máa pẹ́ débi tí òun ń lọ.
Àṣàbí sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ló wá délé mi wá sọ pé ó dá o, bó dẹ̀ ṣe ń lọ yìí o, tó bá ti lè lọ, má padà sùn lé mi mọ́. Wọ́n fi mí ṣe yẹ̀yẹ́. Ó ní eré ló ń ṣe, ó dẹ̀ lọ. Òun ló fẹ́ kí ó fẹ́ rí bí ó fẹ́ rí bínú mi ni mo dẹ̀ ti fi hàn. Ṣé wàá rí o, ìyẹn ní ni mo fi yẹn ṣe o. Èkejì ẹ̀wẹ̀, èkejì ẹ̀wẹ̀ yẹn wá ní àwọn awẹ́ tó pọ̀ lẹ́yìn tó gbọ́mọkùn rẹpẹtẹ. Ìyàwó mi nìyí tí ò ń ṣẹlẹ̀, tó bá ti lọ, tó wá máa fi dé báyìí, kó máa sùn, kó máa jí, kó máa jẹun ni. Tíbi tí abọ́ bá wà nù kíchìn tó dọ̀tí, kò máa ní fọ̀. Á ní ṣé mi lè fọ̀ ni.
Ah,
Èmi ìgbọ̀ngàn ibi kó dé kó sọ pé ọ̀bùn ni mí, pé gbogbo ilé dọ̀tí. Severally bẹ́ẹ̀, ó máa jáde nílé báyìí, á padà dé, mi ní ti jẹun, á ní àwọn yẹ kí n ti sóúnjẹ. Tí bá ní má ṣe lè má ṣe lè, á ní àwọn gbọ́dọ̀ ṣe o, pé nǹkan tí script sọ nìyẹn, ìwé eré wọn, pé bó ṣe rí nìyẹn o. Ẹ lè má jẹ́ kó máa fọ ẹnu ko ìyàwó mi lẹ́nu. Mo dẹ̀ ní mi ò fẹ́. Ó ní tóun bá ṣe kó wọ́n máa gbaṣẹ́ lọ́wọ́ òun. So a ní tó bá yẹ kó ti bímọ ńkọ́, kọ́ máa wò, kó máa ṣe ìyàwó, kó máa ṣe màmá ẹ̀ lójú ṣe níṣekúṣe lórí TV. Ẹ̀kọ́ wo ló fẹ́ máa kọ́ àwọn yẹn? Ẹ wá gbọ́ èyí tó wà tó jẹ́ pàpà bá rẹ̀. Ṣé mo bàtà ti marry báyìí sìn?
Ọ̀ọ̀, irú ìbéèrè wo ló wá ń béèrè lọ́wọ́ mi yẹn? Ọdún 5 rèé, ṣe bí mo wà mẹ́ǹjọ náà àbà.
Ẹ bèrè bí kí ló ṣẹlẹ̀ tí kò ti lóyún.
Àṣàbí lóyún, bóyá kò fẹ́ kó mọ̀ ni o. Oyún yẹn jábọ́, ó ní wàhálà tó ń ṣe, bóyá di iṣẹ́ yìí náà ni a mọ̀.
Kò ní oyún kankan, kò ní oyún kankan, irọ́ ló ń pa. Nǹkan tó sọ ni pé tó máa lọ lóyún sí, ó máa bá shape òun jẹ́. Ó lè rí star lòun, pé ọ̀rọ̀ ọmọ ò tí ì sí sí o, pé kí a gbọ́ ọmọ sẹ́gbẹ̀ẹ́, pé kò ní jẹ́ kí òun ríṣẹ́ bó ṣe ríṣẹ́, pé ìsìn wọ́n ṣe ń pé òun fúnṣẹ́ gidi ni, pé ìsìn gangan ni ọjà òun yá jù, pé tí má ba ọjà òun jẹ́ o, pé ká fi fọ̀rọ̀ ọmọ lẹ̀ náà o. Lọ́dún 5 tí mi dẹ̀ ń ṣọmọ kékeré.
Àṣàbí ní kẹ́ gbọ́rọ̀ ọmọ sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ẹ wá gbà mí, níbo ló ti bá gbogbo wà kátikàti tó ń ṣe tó ń wù yìí?
Gbogbo yẹn ni mo rò papọ̀ pé aago yìí ti ń kó àkúnwọ́ sílẹ̀, ó better kí n rọra sọ pé wò bó ṣe ń dànù yẹn, kó má dànù, kó má balẹ̀ mi jẹ́, kó máa lọ lẹ́rọ̀. Mo yẹ sọ fún yẹn pé bó ṣe lọ yẹn ó ti tán, kó bá tiẹ̀ lọ, kí èmi náà máa ṣe tèmi, kó máa kó di acting mu.
Kò lè lọ lọ ẹ̀, ṣèbí mi ti gbọ́ báyìí, màá pè é, màá bí í léèrè ipe kí ló rí lọ́bẹ̀ gan tó fi wá ru ọwọ́. Á sọ fún mi, á ṣàlàyé. Ṣùgbọ́n nítorí lóyún tó sọ yẹn, ó lóyún o, ó lóyún o. Ó sọ fún mi wípé ó jábọ́ ni o. Mo wá fẹ́ kó mọ̀ wípé Ọlọ́run ọba ní ṣe tọmọ o, kì í ṣẹ̀dá o. Lórí ìwà yòókù tó wá ń hù wò, bàbá mi, mo bẹ̀ ẹ́, mo bẹ̀ ẹ́, má jẹ́ ó lọ rámirámi. Dákun.
Ẹ kúlé o.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ jáde lẹ́nu, ṣe rí pé kíní kan ti ń ṣọpọ̀ rẹ̀ orí ọ̀ pé mọ́. Ṣé ẹ kúlé náà máa ń sọ fẹ́ni tó bá ń bọ̀ láti ta?
Ṣé mo pé normally ẹni tó bá ń wọlé bọ̀ ló yẹ kó kéèyàn kúlé, ẹ kúlé o. Nígbà tẹ̀lé tí rántí kí wa kúlé làánà ṣe wò pé kí á bá pàdánù káàbọ̀ ká bá yín kí ẹ kúlé o. Kẹ̀lẹ́ sọ ẹ káàbọ̀, kò burú, ẹ káàbọ̀ o.
Mi lè rántí pé orí mi ò pé o, wọn kọ́ mi dáadáa, wọn gbé mi dáná o. Pé orí mi ò pé, ọ̀dẹ̀ ni mí.
Ọlọ́run má jẹ́, Ọlọ́run má yẹ kẹ́mi fọkàn tó rí ẹ ò pé. Mo rí pé ó já ni, mo rí pé ó ṣá prapra ni mo ṣe fẹ́. Màá fọkàn tó dìdìrìn. Tó bá gàngàn wọ́gàn nílé súnmọ́ rú mi wá bá mi sọ̀rọ̀. Nígbà tí wàdẹ́lẹ̀ bàbá mi sọ̀rọ̀, kò sí nǹkan tó jọ náà. Nítorí pé ó wà òkè orí ẹ pé ló ṣe wá bá mi sọ̀rọ̀. Ẹ káàbọ̀. Bàbá ò lè ṣe wá àti wà wá. Báwo ló ṣe ṣe báyìí náà? Ẹ báwo ló ṣe ṣe báyìí? Ṣé kò ti yẹ kọ́rọ̀ ìtàn lẹ̀ ni? Ẹ ṣé kò ti yẹ kó tán lẹ̀ ni? Ó ti yẹ kọ́rọ̀ ìtàn náà láti fọ̀rọ̀ ti bá wa sọ. Ló ti yẹ kó ti tán. Ẹ ó kàn fún mi láti tó fún mi ní body heat ní ilé kó dáná o.
Body heat. Sọ pé ibi tó bá ń gbóná náà pè ní nǹkan tó heat àbí? Tó heat, body heat mú fún ẹ àbí? Bí pé kí wọ́n máa ṣe ń lè bread àbí pé bí wọ́n dáná igi gidi àbí kí volcano burst, kí ọjà burst, kí wàhálà ti dé, ìgbóná gidi. Tó bá dẹ̀ ti dé level yẹn pẹ̀lú anybody tó bá jẹ́ normal human being torí ẹ pé tí ò kí n kíyàn ẹ kú lé instead of ẹ káàbọ̀, the best thing ni pé kíyàn kúrò nínú heat yẹn. Ṣé ti yẹ? Simply stated, òun gbaná sun mí nínú ilé yìí, èmi wá ń yá iná ẹ padà sí ẹ. Tó ti yẹ, tó bá ti sú ẹ lásìkò tó yẹ kó máa lọ, wà á kó kúrò nílé. O ò tí ì rí gbóná o, ó ṣe ń bọ̀ ni, ó ń bọ̀ ni.
Ṣé ìwọ̀n ọkùnrin tó ń pè Jídé Ọlọ́run bí ayé clown? Why tó ṣe ṣe theatre náà? Ó yẹ kó máa act ni, because you amaze me all the time. Àwọn ọ̀rẹ́ kan máa ń jẹ́ kẹrin máa pa mí nínú ilé ni, kí n kúrò nínú ilé. Ilé tí mo fi máa kúrò nínú ilé, ẹlẹ́dàá mi ní jẹ́ kí n rírú ẹ̀ náà. Èyí actor mi lè lórí tó wà ní ọkọ̀ Ọlọ́run á bá mi ṣe, mo wá wà nílé ọkọ. Ọdún 5 rèé tèmi àti ẹ ti ń gbé. Wá dédé ní kí n kúrò lórí kí láfa lọ́ta fàbọ̀. It's not possible now. I'm married to you. I'm legally married to you. So we will live and die together. It's possible now.
So ara ó possible, ó possible.
Stop it now. Ah, stop it. Kò sọ̀rọ̀ ń bẹ now. Yes now, ṣe máa ní kí n kúrò lẹ̀. Olómi lòkulò tó látọ̀dún yìí. Wà á ní kí n kúrò ní ilé fún fọ́ọ̀nì. Ó fọ́ọ̀nì máa jọ́ mi síta ni. Èmi kọ́ ló slam, èmi kọ́ ló kùnrin kúrò níwájú ẹ̀. Àwọn tó tó mi lé yín ni kò fi mí díwọ̀n, àwọn ló sọ̀rọ̀ sí. Àwọn ló slam lẹ̀kùn mọ́ lójú. Àwọn àti Rónkẹ́, àwọn àti Ṣadé, àwọn àti Níyì, àwọn àti gbogbo wọn ṣá. Àwọn ló sọ̀rọ̀ sí. Torí o láṣọ àgbà lórí kọ̀. Irú rubbish wo nìyẹn? Ah, o kò dédé gbogbo ṣùṣù kémi kúrò nínú ilé, fọ́ọ̀nì o. Mi ò lè kúrò o. Mi ò lè kúrò, àjọ máa kú ni till death do us part. Èkúrọ̀ lábàákọ́ ẹ̀wà mi àti ẹ. Torí kọ́ dájọ́ sọ kọ́ nìyẹn. It's not possible. Ah, àbẹ́ òní wèrè gan. Jíde, òde má bínú. Wàhálà ò lè lè má bínú náà. Mi kò lè kúrò ní mi, I'm too love ẹ kí n kúrò lé fún ẹ. I can't leave my husband.
I carry career for head like bandana. My carry, my carry. 'Cause iṣẹ́ lógún iṣẹ́, I know you understand. My carry, don't you get it twisted, I love you, baby, but I love.
Ó fi ṣàdọ́là sí.
Wá jàre. Ah, mo fẹ́ ṣe mí léṣe ni.
Ah, kí ló dé gan? Ah, ṣe bí mi àti àṣà sọ̀rọ̀ nílé. Ah, onígbà lọ́nà mi kó ló ká kó wà lórí ọwọ́ ẹ̀. Ó dẹ̀ wọlé lẹ́ǹkan, akẹ́kọ̀ọ́ kó káàbọ̀, òṣèlú rẹ̀ sí insult mi. Sójọ́ torí Ọlọ́run wà lórí ọwọ́ ẹ̀, kébì náà wà lórí ọwọ́ mi. Àdùnkọ́ mi wà bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe bó ṣe wà ń lé mi, tó bá wà ń lé mi ẹ tí ó dẹ̀ wò mí ṣe nìyẹn. Ẹbí wọ́n ni ìyàwó mi, àbí mo ti kọ ẹ ni? Àsọkọ ó yẹ kí n ṣe nǹkan tó yẹ kí n ṣe ni.
Nǹkan tó fẹ́ ṣe, nǹkan dáadáa ò lè fẹ́ ṣe. Jọ jọ, fi mí lẹ̀ o, fi mí lẹ̀ o.
Ó wà ń lé mi, èmi mo fẹ́, mi rẹ̀ tí kọ ẹ torí orí bẹ́ẹ̀dì mi ló sùn sí. Gẹ́gẹ́ bí ọkọ, nǹkan tó yẹ kí n ṣe fún ìyàwó mi, máa ṣe fún ẹ. O dẹ̀ ní right àti sọ no. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Àlọ́ ó ti wà lọ́kàn àwa méjì bá jọ sínú ilé kan náà. Ó wà lọ́kàn ẹ, ó wà lọ́kàn mi, ọkàn wa àsínú ilé. Tó jẹ́ kó wà lọ́kàn ẹ bẹ́ẹ̀.
Ẹ mo rí ẹ bí girlfriend mi tá gbà yẹn.
Fi mí lẹ̀ jàre, jẹ́ kẹ́ bí sex doll. Ó wà láwọn gbọ́ràn o.
Wàhálà ò wà tó lè ṣe.
Kí ni gbogbo eléyìí náà? Ọ̀fẹ́ rape mi ni ó wà, stop it now.
Ọmọ kí ni o?
Ah! Kí ni? Oh, stop! Oh, stop it now. I don't like. Ah,
Ká ìtàn sókè. Ká ìtàn sókè.
Perfect man for me. I love you, I do.
I love you and I know you love me.
You're the perfect man for me.
I carry career for head like bandana. Oh. Because iṣẹ́ lógún iṣẹ́, I know you understand. I don't get it twisted. I love you, baby, but I love my career. Career.
Ọkọ mi, ó ti ń lọ. Ah, ó dẹ̀ yẹ o. Mo ń dáná lọ́wọ́ ní kitchen. Your favorite, that's what I'm making. Kò dẹ̀ ní pẹ́ jiná in the next 5 minutes there about so. I think you should bí àkókò jókòó díẹ̀ kókó fi jiná. Then we'll. It just worked out on me. So it's okay. It's okay. I'll just go into the room. No, I'll go back to the kitchen and finish up what I'm cooking.
When I know you love me too. Ìdí iṣẹ́ ẹni láti mọ̀ni lọ́lẹ̀. Yeah. I carry career for head like bandana. Oh.
Ó ṣe wọn bí ọkọ̀ agbégi lódò. Bá ti rìnrìn kùnrin tó fẹ́ rìn gbé tó wá gbèsè ayé ẹ̀ wá rìn, tó bá ti rìn lọ tán, kó délé, kó wó kalẹ̀, kó sùn, kó máa hàn ní bí ẹni tó ń fún oúnjẹ látọjú oorun. Bó ṣe hàn ní lẹ́tà. Kí tìrì lókè ajáre kí ló sọ nǹkan tó fẹ́ sọ. 1 minute to. Kí tìrì ti lọ. My love. Ìfẹ́ mi. My sweetheart. My heartbeat.
Ṣé ló ṣe náà?
My heartbeat. Alámi ayé mi.
Kí ni tí mo gbélé ní sinmi?
Mo fẹ́ bí ẹ sọ̀rọ̀ ni.
Kí ló ṣe tó jí mi láago 3 òru?
Mi ì sùn. Mi ì sùn látìgbà tí àti fẹ́ àti bọ́ sórí bẹ́ẹ̀dì, mi ì sùn.
Kí ló ṣe tó sùn?
Mo ń ronú.
Kí ló ń rò?
Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ ni. Mo lè fẹ́ kó sòótọ́ fún mi.
Kí ni ìtumọ̀ ògbélé ìsìn? Ṣé ọ̀rọ̀ tó fẹ́ béèrè lọ́wọ́ mi yẹn kò lè dárò lánàá tó wá jẹ́ 3 o'clock ló jí mi láago 3? Ló táìmù tó máa ń dùn.
Torí wọ́n sọ pé tí wọ́n bá fẹ́ sọ ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí, heart to heart discussion, ó máa ń dà kí èèyàn sọ lóru, á lè wọnú ọkàn ẹni tí wọ́n fẹ́ bá sọ.
O ti ń wọlé káàkiri, o ti ń yálé káàkiri. Babaláwo sọ fún ẹ pé tó bá dago 3 kò jí mi kò sọ̀rọ̀ sí mi lórí yàbí.
Babaláwo báwo wà ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Ó ṣe àwọn pásítọ̀ ni mí. Ìwọ ni babaláwo ṣọkárù nǹkan bẹ́ẹ̀ mọ́ mi lọ́wọ́ rí ni.
Ó dáa, kí ni ló fẹ́ sọ?
O máa sọ̀tọ̀ fún mi àbí?
Sọ̀rọ̀ ẹ, kí nìkan náà?
The love of my life.
Oh God.
Fẹ́ béèrè ni pé, do you have a girlfriend?
Do I have a girlfriend? Ló jí mi láago 3 tó ń bí lọ́wọ́ mi pé mo ní girlfriend. Okay. Mo ní girlfriend.
Mi gbọ́.
Ní tẹ́sẹ̀ ọ̀kan, mo ní girlfriend.
Mi gbọ́ nǹkan tó sọ. Ó ní girlfriend.
Hello, sir. Ah, pastor. Ẹ rà, sir. Mo wà nílé báyìí, but mo ń jáde ni. Ah. No problem. Màá wá rí yín, kò sí wàhálà, sir. Okay, sir. All right, sir. Yes, sir. Amen. That's very much.
Àṣàbí, gẹ́gẹ́ bí gbogbo àlàyé tó ṣe fún mi lórí fóònù, mo ti pe Jídé gan, lóun wà lọ́dọ̀ pásítọ̀, pé tóun bá dẹ̀ ti kúrò ńbẹ̀, ọ̀dọ̀ mi ń bí lòun ń bọ̀. Ó dẹ̀ kúkú mọ̀ pé kò ní parọ́ fún mi.
Èmi ni mo fẹ́ join pastor. Mo mọ̀ pé nítorí pé mo fẹ́ join pastor ni pastor ṣe pé ẹ dẹ̀ mọ̀, ẹ mọ̀ pé òun ló sọ mí, òun ló jẹ́ kí n máa lọ sí church yẹn. Ó ní church tèmi tí mo lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn lọ ní àti ìyàwó bá ti marry ọkọ kọ́kọ́ kó lọ sí, kí ìyàwó máa kó lọ sí church ọkọ ẹ̀, kó máa lọ síbẹ̀. Nítorí ẹ̀ ni mo ṣe bẹ̀rẹ̀ sí lọ sí church yẹn. Wọ́n á dé church wọn tó wá bẹ̀rẹ̀ sí ṣe mí ṣíkàṣíkà, ó bẹ̀rẹ̀ sí ṣe mí ṣíkòṣíkò.
Jídé, má dúró sọ́nà, wọlé wá wọ. Ṣe bẹ́ẹ̀ mi ni mo pè ẹ́. Jídé, máa bọ̀, kí ló tún wá? Má wo nǹkan kan mọ́ jàre, ṣe bẹ́ẹ̀ mi lèmi pè ẹ́. Máa bọ̀, máa bọ̀, wọlé. Báwo ni ọjọ́ mẹ́ta?
Tí wọ́n mọ̀ kó wà ń bí mi ò ní wá o.
Kí ló tún fa wípé ká ní mo mọ̀ pé wà ń bí mi ò ní wá? Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ó mọ̀, ó mọ̀.
Òun fúnra ẹ mọ̀.
Gbẹnu sọ̀hún jọ, gbẹnu sọ àgbà burúkú oníṣìnà aṣẹ́wó oníṣekúṣe aṣẹ́wó òṣìṣì náà ṣiṣẹ́ máa ṣe káàkiri ìtura náà ló ṣe wá síbẹ̀ ló wá ṣe bèrèbèrèbèrè.
Ọgbẹ́ni sọ̀hún lójú mi náà ló ti tún bú ọkọ ẹ̀. Oníkọ̀kọ̀ ẹgbẹ́nu sọ̀hún, irú ọ̀rọ̀ wo nìyẹn? Jídé, má bínú tí ẹ jàre, ṣìnà rú èwo ló ń ṣe ń gbọ́. Ó ṣàlàyé pé o ní girlfriend.
Ó ní girlfriend, ó ní girlfriend. Mo pe fúnra mi, mo jí lóru, mo béèrè lọ́wọ́ ẹ̀, mo ní ṣé ó ní girlfriend? Ó sọ fún mi in confidence pé ó ní girlfriend. Ó sọ pé ó ní girlfriend, ó fi àjẹ mi.
Ó gbẹ́nu sọ̀hún jàre. Asunkúnrojọ́ ìyàwó ilé ní tú. Ṣebí wà fara ẹ̀ balẹ̀ wẹ́ni tó ń hólé lórí kò tiẹ̀ fún ẹ lẹ́sìn wo bó ṣe ń wẹ̀ bíi tọ́lọ́ tó yọ.
Alábòsí ni, alábòsí ni.
Kí n tiẹ̀ tó ń ṣe, kí n tiẹ̀. Má bínú jàre Jídé, ń gbọ́. Báwo lọ̀rọ̀ ti girlfriend tó ń kó tẹnumọ́ tẹnumọ́ yìí ṣe jẹ́?
Girlfriend. Wọ́n wà dá lóhùn. Ẹ ṣe ẹ ṣe mi. Ẹ ṣe ẹ ṣe mi. Ẹ wò. Ó jí mi ní àárín òru ní nǹkan bí aago 3. Ó ní ìgbà yẹn ni ọ̀rọ̀ máa ń wọ̀nyàn létí.
Ó tọ́ ni o. Àsìkò yẹn gan báyìí lọ̀rọ̀ máa ń wo tì.
Ó ti yé mi.
Kí ni ìtumọ̀ ti yé mi? Kí ni ìtumọ̀ ti yé mi? So àǹtí wọn mọ̀kọ́ tó ń sọ àbí?
Orí mi ò pé nìyẹn. Jídé.
Pé má ṣe nìyẹn, kò ní respect for anybody. You are so full of sarcasm. You are so sarcastic. Because ti yé mi fáǹtì.
Ẹ kí ló máa ń ṣe ẹnu? O fẹ́ fọ̀rọ̀ sí mi lẹ́nu ni. Èmi máa sọ yẹn tèmi ò ẹ mọ́ mi mo ṣe máa sọ pé orí yín yóò pay for what? Kọ́ tèmi kan sọ ni pé àlàyé tó ṣe fún mi nígbà yẹn nípa pé òun máa jí mi láago 3 yẹn, ó ṣe yé mi dáadáa ni nǹkan tó mo sọ nìyẹn. Ṣé rí èsì tèmi fún ní alẹ́ yẹn pé mo ní girlfriend ni pé nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn. Ó ṣe máa jí mi lóru tó máa sọ fún mi pé ṣé mo ní girlfriend? Níjọ́ kí ló bá ọ̀rọ̀ náà wá? Kí ni ìtumọ̀ question yẹn? Ṣó bá kan bẹ́ẹ̀ lọ́wọ́ mi rí ni?
Ṣùgbọ́n sìn ó dáa tó bá wá rí bẹ́ẹ̀. Má ní girlfriend dákun. Nǹkan tó bá ṣe fún ẹ, òun ni kò jẹ́ kí n mọ̀. Gbogbo ọ̀wà tó bá ń wù pátápátá fi ṣoṣù kó fi para kó tiẹ̀ ro tèmi mọ́ lára. Ìwọ náà àbúrò mi, òun àbúrò mi. Mi ò dẹ̀ fi ọ̀rọ̀ tẹ́ ń sọ, mi ò fi ṣègbè rárá. Ojú ẹ̀ mo ti ń bá a sọ̀rọ̀. Má bínú wo.
Orí mi ló máa dá fún ẹ. Ọlọ́run máa bá mi fi àjẹ́.
Ṣàbí.
Àgbáyà ìkà. Ó fi àjẹ́ mi.
Má bínú Jídé, má bínú tiẹ̀. Ẹbí iṣẹ́ ló yàn láàyò.
Irọ́ ló ń pa, irọ́ ló ń pa, irọ́ ló pa. Ó sọ fún mi fẹnu ẹ sọ fún mi fúnra ara ẹ ní torí pé girlfriend tó máa ń ní ni kò ṣe é fọwọ́ kàn mí, kò kí ń fọwọ́ kàn mí, wọ́n máa kọ́ra mọ́ mi nílé, wọ́n máa lejú mọ́ mi.
Òní o pé mi ò fọ ọkàn ẹ̀. Ìwọ star tó máa ń rẹ̀ kí n fọ star tó máa ń rẹ̀ àbí.
Star tó máa ń rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí ni ìtumọ̀ star tó ń rẹ̀?
Ó yè.
Ẹ má dànù wọn, tí bá ti lọ sí location bẹ́ẹ̀ yẹn, tí bá ti forí jágbó lọ, tí bá ti dé, ìṣe kò máa massage mi, kó massage mi, àwa náà fẹ́ fọwọ́ kàn mí, kò ní massage mi, á kò tún fẹ́ fọwọ́ kàn mí, máa sọ pé ó ti rẹ̀ mí pé kó fi mí
Lẹ́nu sẹ́hùn. Star tó máa ń rẹ̀, ó máa ń complain pé ó máa ń rẹ̀ àbí? Tí ẹ bá ẹ, ó wá ṣẹlẹ̀ tó ń sùn ṣẹnu belebele belebele belebe. Ó pẹ́. Star tó máa ń rẹ̀, ìwọ nìkan ló ṣe máa star ni. Gbọ́kọ̀ ẹ láyè.
Ó máa ń rape mi, ó máa fagídí, ó máa fagídí fún
Ìhun tó yẹ ẹ́ nìyẹn. Ìhun tó yẹ ẹ́ ló ń ṣe fún ẹ. Jídé, dákun má bínú. Ìwọ náà ni mo rí bẹ́ẹ̀ o. Ìwọ ni màá sì máa bẹ̀ ẹ́ ní gbogbo ìgbà. Má bínú torí Ọlọ́run. Òun àbúrò mi, ìwọ náà àbúrò mi ló jẹ́. Gbogbo nǹkan yòówù tó bá ṣe fún ẹ, dákun máa yá lára mi. Dákun jọ̀ọ́. Mò ń bẹ̀ lórúkọ Ọlọ́run.
Kò sí wàhálà, mo ti gbọ́ bọ̀ ṣe ní nǹkan tí mi fẹ́ ṣe, òun gbénu mi.
Ẹ ti gbọ́, ẹ ti gbọ́ nǹkan nǹkan gbénu ẹ?
Jídé, kí ló tún fẹ́ ṣe tó ń gbénu
Jídé, ló máa dá fún ẹlẹ́dàá mi ló máa fi ẹ̀jẹ̀ ẹ̀dá mi ló máa.
Kò sí wàhálà, ẹ má worry.
Tí ẹgbẹ́dún sọ̀hún.
Dàdà bí ẹ̀gàn mo láì.
Àìkó fáńlẹ̀ ń sìn, ó fẹ́ kí fà máa jẹ ni.
Ó ní nǹkan gbénu òun.
Ẹ wá sì jẹ́ ń béèrè lọ́wọ́ ẹ̀. Kí ló ń gbénu ẹ̀, Jídé?
Èmi gan ló yẹ kí n jábúrò yín kò ń ṣe tóbi.
Àbí?
But mo fẹ́ ṣe ọbẹ̀ kan fún yín, ọbẹ̀ ata ni. Ó máa ta yín lẹ́nu o.
Ẹ mo láì kàtà kan.
Ẹ láìka ata.
Fọlọ́ yìí.
Kí lẹ máa fi jẹ?
Lálẹ́ lónà.
Ẹ fi kọ jẹ́ náà.
Ẹ̀kọ́ àtàtà tó ta yẹ́rìyẹ́rì.
Máa ta yín bí pé ẹ ní.
Wọ́n sọ bẹ́ẹ̀ náà mo dẹ̀ bá bẹ́ẹ̀. Àbí? Wọ́n sọ bẹ́ẹ̀ mo bá bẹ́ẹ̀. So ibi tó ti bá ń ṣe orí burúkú ẹ̀ rí. So wọ́n sọ pé àìkí wá sílé ẹ̀ déédéé, ọ̀dọ̀ àwọn obìnrin ló ti ń ṣe rádaràda. So ọ̀dọ̀ àbúrò ẹ̀ ló ń gbé àwọn aṣẹ́wó ẹ̀ wá. Àbí?
You might.
Please, please, let her rant. Ṣàfihàn kó rant enough.
Èmi ni rant? No, èmi lèmi rant àbí? Mò ń gbọ́ nìyẹn o.
Mò ń gbọ́ nìyẹn àti wọ́n lọ bẹ̀bẹ̀ yóò aṣẹ́wó oníṣekúṣe ọ̀bọ̀gá náà jẹ́wọ́ elébodò bẹ̀bẹ̀ yóò orí orí o orí ẹ̀ ṣé ìtọ́wọ̀ tó jẹ́ lójú rẹ̀ orí pé mi ò lè wọ́rú àbí. Ọmọ gidi amúra báyìí jáde lé ọmọ gidi tọkọ léere bó ṣe wà yìí wọn sọ lórúkọ ó dá mi lójú ni bó ṣe wà yìí wọn ò ní láyé láyé lé wọn ò lè ṣe súná fún wọn ò pèrò níjọ́ kò mọ̀ ẹ̀ wọ́n mú sí kọ́nà kan sọ orúkọ sí létí ni torí ọmọ gidi tó bá sọ lórúkọ tó pèrò lé lórí á ní tìjú kò ní múra báyìí jáde lé. Ṣé n tó fẹ́ kí n máa wọ̀ ọ́ ṣọ́ra fún mi mi wọ̀ ṣọ́ra fún mi mi wọ̀ dá mi lóhùn ó dẹ̀ rí mi lọ́rọ̀ bọ̀kú tó fẹ́ mi so ní sí mo ti sọ ẹ̀ àbí mo ti lọ bá àwọn mi ti pẹ́ kọ́íkọ́í ó dẹ̀ ní iye ìgbà tó fi bẹ̀ mí tí mi dẹ́ lóòkì tó ẹ̀ṣẹ̀ gbà ìwọ ló ní style ohun ẹ̀fẹ́ so ní sí mo ti sú ẹ̀ àbí dá mi lóhùn mo ti sú ẹ̀ ẹ́ miss kọ́íkọ́í ló kù àbí kí ló ṣe yín kí ló mú wọn. Jíde rẹ̀ mọ̀ mí o kí ló ṣe mí kí ló ṣe mí pé wọ́n fẹ́ gba ọkọ wọ́ mi lọ́wọ́ Jíde ò dẹ̀ mọ̀ mí o Jíde ò dẹ̀ mọ̀ mí o ó mọ tí mo lè ṣe wàrà tí mo lè dá o ó mọ tí mo lè ṣe wàrà tí mo lè dá màá gún ẹ màá gún ẹ tó tó tiẹ̀ màá gún yàrá ìjà ẹ màá dẹ̀ gúnra mi.
Irú ọ̀rọ̀ wo ló sọ ẹ? Àbí gbogbo àwọn àjọ máa ń wù tó bá ti ń ṣe àwọn movies ẹ pé nísìnyí ọmọ ọ̀tá ọmọ ọ̀tá lẹ́lẹ́kì máa ṣe ẹ̀yin obìnrin tó yẹ pé kìnnì kan ó ti mọ ẹlẹ́nu sí àbí.
Kí ló ṣe mí? Dá mi lóhùn kí ló ṣe mí? Wọ́n fẹ́ gbọ́kọ́ mi lọ́wọ́ mò ń jà. Ṣé ẹ ó yẹ kí káwọ́ lera kí n máa wò ni kí n jẹ́ kó gbé ẹran mi lọ́wọ́ lẹ́gbàá tí mo tún ṣe ọ́ tán lẹ́gbàá tí mo ṣe ẹ́ tí mo sọ ẹ́ di dáadáa tán lọ́wọ́ fẹ́ pé olè ọ̀ lè kò síbi tó ń lọ kò lè wẹ́ẹ̀kì bọ̀bọ́ yìí kò lè wẹ́ẹ̀kì kí ni máa wọ́ púpọ̀ kùnrin máa kó fún ẹ jáde máa kó tó mọ̀ mo ń bọ̀.
Kò wo tó ń lálágbára tó mi ní ṣe bí kíní kan tí mo lè jáde kó ń jáde ni. Kí ló wá káàkiri?
Eré ló.
Kí ló? Má ṣe kéré, má ṣe kéré. Kí ni?
Kí ló dé tẹ̀ ń pariwo? Baby, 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 kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún? Kí ló ṣẹlẹ̀ náà? Wojú mi wà mí. Wojú mi. Wojú kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún náà? Ẹ bá mi gbé bá mi. Kí ló ṣẹlẹ̀? Bá mi gbé. Kí ló ṣe fún náà?
Èmi ò tọ́jú ẹ̀ ò bá mi kì í ṣe tọ́pẹ́ ṣètì.
Ẹyin tiẹ̀.
Èmi ni já wọlé. Àbá. Ọ̀gá. Kí ni ẹ?
Èmi kàn mọ́ expect.
I don't expect.
Ìyàwó yín kan ṣe tún fẹ́ sùn bí lálẹ́ yìí.
Ṣé nǹkan tó mi ìwọ ló máa sọ bí tí màá sùn sí? Are you my dad? Ta ló tún dé?
Hey baby.
Baby, what's up? Oh, okay. Ṣé wà? Ṣé wà? Uncle, fiancé mi, uncle mi. I told you about him now. Oh, the one that got your wedding gown and my suit.
Thank you so much, sir. I really appreciate you.
Dìde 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 wàá hug wàá hug. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ báyìí kọ́kọ́ ẹ jù.
Kí ló dé, kí ló dé? Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dáadáa.
Wà.
I'm fine. Jẹ́ kí n lọ gbé báàgì mi sínú ìlú.
Okay.
So,
No problem.
Ẹ̀lẹ́ eyín fún jowó ìbàdí àrùn àpọ́nbẹ́pọ̀ rẹ.
Ẹ gbójú padà.
Kí ni? Ṣòro tó mú admire ni? No, inú mi ń dùn pé orí ẹ̀ pé ni, orí nǹkan mú wa rí dáadáa.
Kí lẹ expect?
Ó ga. Ẹ̀dùn náà, briefcase mo rí yẹn, àbí suitcase là ń pè é. Ó ti ń kó bọ̀ nílé díẹ̀díẹ̀ nìyẹn.
Uncle, ẹ fi ìyàwó mi lẹ̀, ìyàwó yín kọ́.
Kò bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọ̀dẹ nìyẹn o.
Kí lọ̀rọ̀ dẹ̀ ń bẹ̀? Ṣé bẹ́ẹ̀ sọ pọ́n ti wá bẹ̀yìn and today is Friday. Weekend ni kí lè tẹ̀ lọ ṣe weekend pẹ̀lú ìyàwó yín?
Ń lé mi nílé àbí?
Mi ò lé yín o. Tẹ́ ẹ̀ bá sùn bí, hòtẹ́ẹ̀lì náà lẹ́fẹ̀ẹ́ kan máa sùn. Hòtẹ́ẹ̀lì lẹ̀sùn lánàá, lẹ̀sùn jẹta, so kí làbọ̀ràn lé yín bẹ̀? Mo kàn ń sọ ni ẹ lọ lé kẹ́ lọ bá ìyàwó yín. Today is Friday. Ẹ ṣáà rí pé òun náà ti dẹrù wá ń sìn, ó wá ṣe weekend.
O kẹta rẹ mo máa tọ́jú. Ẹ̀rẹ́ ìjà ẹ̀ máa jẹ́.
Inú mi dùn láti rí yín sà.
Ẹ̀lẹ́ ọmọ rí bí yan.
Ṣé kò ń ṣe pé ẹ̀ ń lọ lálẹ́ ṣá?
Ah, ah, lálẹ́ ìbáwo vacation mo wà fún sìn. Wọ́n á ṣe vacation bí ni. Ẹ má worry tí wàá dọ̀là, màá gbé yín jáde, á jẹ dinner.
Ẹ fẹ́ gbé wa lọ jẹ dinner?
Of course now. Ìfà tó wá lè mú ọ̀rẹ́ kan dání ká fi pé mẹ́rin.
Ok, má
Irọ́, ìyẹn ò lè possible, kò lè work.
Kí ló mi?
Láíláí.
Uncle, ẹ ṣì fi dinner yẹn lẹ̀, kí lẹ fẹ́ jẹ lálẹ́ kí ló bá yín ṣe?
O má worry ara ẹ ṣe.
Kẹ́ni. Wọ́n ń sá fún ìyàwó wọn tó yẹ kán lọ lé kán lọ jẹun.
Gbẹ̀nẹ́sán, gbẹ̀nẹ́sán.
Kí ni nǹkan tẹ́ fẹ́ sà?
Ọmọ ìyá ó ṣe ń dín farabalẹ̀ náà. Ó ṣọ̀rọ̀ ẹ̀ ó ṣe wọlé.
Èmi ò mind, máa ṣe tiwọn kọ́ lè máa lọlé.
Ẹ jẹ́ kí n bá yín lọ tẹ ẹ̀bà.
Ẹ̀bà ooo, o get ẹ̀, ẹ̀bà yẹn náà ló lè ṣe.
Ẹ ọbẹ̀ ẹ̀fọ́ ti wà ready.
No, ilá wà òkè, ẹ fi irú sí àti pọ̀nmọ́.
Okay, ilá.
Correct.
All right.
No problem jẹ́.
Pẹ̀lẹ́ wọn dáadáa, ẹ̀bà ni.
Ẹ jẹ́ lọ sílé kẹ́ lọ jẹ lá lọ́dọ̀ ìyàwó yín. Ẹ gbọ́dọ̀ délé mi sáládì jẹ lá o. Wọ́n tún máa bá yín fẹ̀yìn sí ẹ̀yìn á máa yọ̀ lórí ẹ̀.
Ẹ̀yin nínú lá lá máa yí lọ báyìí lọ báyìí tó máa fi lé bọ́. Báwo ló jẹ́ mu nínú lá?
Ẹ lọ jẹ yín lọ́dọ̀ ìyàwó yín.
Àti lá. Wo jàre ṣe kíá. Mo ti mọ̀, mo serious. Mo ti mọ̀ pé torí Rónkẹ́ ọkọ rẹ̀ kí n wá síbi lè.
Èmi mo ní kó bá mi pè yín. Mo fẹ́ ṣe nǹkan kan fún yín, mo fẹ́ prepare nǹkan fún yín. Mo ò dẹ̀ fẹ́ sè lẹ́yìn yín, tẹ́ mo fẹ́ kẹ́ jókòó, so kí n wá sí fún yín.
Ẹ kò sí wàhálà.
Ó yé mi, ṣùgbọ́n kó tó ṣe oúnjẹ tó lóun fẹ́ ṣe fún yín tó ṣe ní kí n pè yín wá yẹn, ẹ fẹ́ mi one minute. Tell washroom.
Ah, àpẹ oúnjẹ àbáwọ̀ ni. Àrókè.
Èmi gan ló yẹ kí n fi ṣàbúrò, kò yẹ kó jẹ́ tóbi.
Ẹ àwọn méjì á. Yà lọ sí mọ́tò, lọ sí mọ́tò, lọ sí mọ́tò.
Because iṣẹ́ lógún iṣẹ́, I know you understand. I don't get it twisted, I love you, baby, but I love my career. Career.
Mommy, she's doing fine. Nísìnyí kàn ní láti rest. Àti pé kò wà fatal. So she went into shock, but she's going to be fine.
Thank you. Ẹ ṣé gan. Ẹ ṣé, doctor.
I think I'll take my leave now.
Ẹ ṣé gan, doctor. Máa bá yín sọ̀rọ̀, máa bá yín sọ̀rọ̀, máa pè yín.
Okay, bye.
Ẹ ṣé gan.
Mummy, ṣẹ́yìn náà rí nsìn, wọ́n ní shock lásán.
Ó jẹ́ gbẹnu ẹ̀ sàn. Wọ́n ní shock lásán ni. Àbí? Ẹ ò tí fọmọ mi sílé, ẹ ti yọ̀bẹ, ẹ ti bẹ̀rẹ̀ sí fi gún ọmọ fún mi, àbí? Wọ́n ní shock lásán ni and you feel so lackadaisical about it. Àbí?
Wọ́n ò gùn.
Wọ́n ò gún. Kí ló kù tó yẹ kẹ́ ṣe fún wọn?
Wọ́n kàn ṣe fi ṣàkárá.
Wọ́n fi ṣàkárá ẹ̀. Really? Wọ́n fi ń ṣàkárá ẹ̀. Ṣé ń gbọ́rọ̀ òde sọ̀rọ̀ òde fọ̀rọ̀ ránu bẹ́ẹ̀ yẹn? Àbí?
Ẹ má bínú.
Mo ní mi ò bínú, ohun mi ló lè wà bẹ̀rẹ̀ ẹ̀ ṣá.
Ó love me.
Èmi náà mọ̀ kó love ẹ, kò sí wàhálà, mo mọ nǹkan tí màá ṣe.
Ẹ má bínú. Ẹ̀gbọ́n mi, nísìnyí we thank God ara Rónkẹ́ ti yá. Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ ìyàwó yín?
Lábẹ́ ṣe ibi tí báwo?
Ṣàkàn máa máa ní wá bó ṣe máa jáde níbi tán wà ní ṣàkàn máa máa wo ni.
Kí ló fẹ́ kí n ṣe sí yẹn báyìí?
Ẹ jẹ́ ká wá bó ṣe máa jáde níbẹ̀ yẹn. We can't just sit back and be looking like that.
Ẹ ọ ṣàmọ̀ pé mo ti lọ síbẹ̀ severally tó ní jẹ́ kí n wọlé. Ìwọ náà dẹ̀ mọ reason tó ṣe jẹ́ kí n wọlé. Ó mọ̀ náà. Àwọn ọmọ tó fohùn sílẹ̀ fún ọ pé kán tọ́jú ẹ̀ síbẹ̀. Àwọn máa ń Rónkẹ́ ni náà, ọmọ bó ṣe máa influential tó. Ó máa wà influential ju pé kí n yàn lọ sọ pé mo fẹ́ lọ lo ẹ pé mo mọ̀ àbí ìyàwó mi ni pé kíní kan. That's why kò sí nǹkan mo lè ṣe sí o, kò sí nǹkan tí mo lè ṣe lọ́wọ́ tó wà yìí.
Yeah, at the same time, we need to do something. A lè kàn máa wò báyìí, wọ́n ní láti bọ́ tá ń bẹ̀ yẹn.
Ẹ ìtagbára mi ká mo ti ṣe yẹn náà, àbúrò. Bàtó ń ṣe gbogbo wàhálà tó ń ṣe bí tó ṣe bí Van Damme tó lọ ń yọ̀bẹ tó ń ṣe everything, kò ro repercussion ẹ̀.
Hey, but all the same, we can't just sit back and be looking. We need to do something.
Mo ti gbọ́ ìwọ̀nba tí mo lè ṣe mo ti ń ṣe yẹn.
Ẹ jẹ́ àtún gbìyànjú tí wọ́n lè dúró síbẹ̀, ìyàwó yín la pè náà.
Okay.
Ẹ jẹ́ ká rò àárín nǹkan tá a máa ṣe, solution máa wà. She needs to get out of that place.
Okay.
Tí ó bá jẹ́ pé ara mi tí wà láti jọ, ṣe lè mọ̀ wọ́n lè jẹ́ kí anybody wá wò mí. Wọ́n mi ṣe mọ̀ pé wọ́n tí release wọn.
Wọ́n ti release ẹ̀ ọ́ tó wà ń bẹ̀.
Gbà tí lọ́ọ̀yà mi tẹ̀ ti gbọ́ pé SAN ni mo sí ẹ̀, wọ́n á lè lọ́ọ́ in charge case yẹn. In fact, òṣèlú bẹ́ẹ̀ fi ṣe ń gbà ẹ̀ tó ń yọ mi bọ́rọ̀, tó ń post mi, tó ń post mi.
Tí bá ti délé, máa sọ fún mọ́mì, sọ máa lọ release wọn ṣe. Baby, can you drink?
Island money tí ó ń ṣètò sí.
Ó ẹ jẹ́ máa wà lára ẹsẹ̀ ní tá à ń sọ yìí, ó bìkítà náà, ó bí lè pé nítorí òun jẹ́ star pé sọ wọn lè ṣe nǹkan fún òun ló ń jìyà ló ń bẹ̀rẹ̀ sí má bọ́dà ara ẹ̀.
Uncle, ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀. Ṣé wọ́n ẹ jọ̀ọ́, má bínú.
Ó dáa.
Anyway, I was about going out if you wọlé yẹn. Ṣe ṣáà wà okay?
Oh, okay.
Ṣé o mọ̀ pé nǹkan tí ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ tó ṣe fún Rónkẹ́ yẹn, ṣé o mọ̀ pé kò dáa?
Bẹ́ẹ̀ ni mà, èmi náà mọ̀ pé kò dáa, but mistake ni mà.
Mistake. Kò sí basis for mistake. There's no basis for violence. You should get that. Tó bá lọ pánkọ́.
Mommy, God forbid bad thing. Wọn lè pa mí. Ara ló ta wọn. Mummy, èmi náà lè ṣerú ẹ̀. Mo tún lè ṣe tó jù bẹ́ẹ̀ yẹn lọ. Tèmi náà bá lọ rí obìnrin tó kàn rìnrìn gbèrègbèrè níwájú ẹ̀, èmi náà máa mọ̀bẹ kan sí ọwọ́ bí, máa mọ̀bẹ kan sọ́wọ́ bí, máa kọ́kọ́ gúnra mi, ọ̀kẹ́ kọ́kọ́ gún.
Will you shut up? Will you just shut that your trap? Wàá mú gẹ́gẹ́ sí bí wàá mọ̀ bẹ́ẹ̀ kan sí bí wàá gún rẹ̀ wàá gún yàn. And ó dẹ̀ feel pé èèyàn kan wà níbi kan tó fẹ́ dúró fún ẹ. Do you think you have someone tó fẹ́ dúró fún ẹ? You don't just try it. Why? I don't know. Ṣó ti ṣé mo oyè èèyàn tó ti kú ní situation bẹ́ẹ̀ yẹn ni?
I'm sorry, Mommy.
You should be sorry. I'm gonna drop charges against Ashabi and we put necessary calls through. So ma get back say wàá lè sọ fún un.
Thank you, ma.
Please.
Thank you, ma.
Please.
Yes, I'm happy now.
You're happy. Look at you. Kíni? Yeah. Inú tiẹ̀ dùn dé dì í sìn, àbí? Wọ́n mọ̀ bẹ́ẹ̀ méjì báyìí, wọ́n fẹ́ fi gún girlfriend ẹ lójú ẹ, wọ́n fẹ́ fi gún ìyàwó ẹ, and you are there just you feel so relaxed about it.
Mi sí ńbẹ̀, mommy, mi sí ńbẹ̀. I was not there.
I know you defend him.
I know I've not been a very good wife to you. And I promise to turn the new leaf. I'm sorry. Mo ṣetán láti change gbogbo ìwà burúkú tí mo wú.
Àṣàbí, mo mọ̀ pé mo nífẹ̀ẹ́ gan. Àmọ́ gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ láti jẹ́ inú jẹ́ kí mo lè rí àyè àti ṣó ìfẹ́ mi sí ẹ bó ṣe yẹ àti bó ṣe tọ́. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó ti sọ pé ó ti yí padà sí, kò sí wàhálà mọ́. See, all I want is for you to be a good wife to me. I'm ready to be a very good husband to you too. Yeah. It's okay.
I'm sorry.
It's okay. It's okay. Stop. It's okay. Stop, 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 stop.
Career, career, loco media, loco media, eh. My fire desire, you'll always be mine, eh. You'll always be mine, eh. My baby boo, má lọ far away, wọn o, má lọ far away. Hey, lójoojúmọ́ ọjọ́, you were far away from me, you were far away. Ah, sì di iṣẹ́ ni láti mọ̀ ní lálẹ́, yeah, yeah. I carry career for head like bandana, oh. Oh, iṣẹ́ lògùn iṣẹ́, I know you understand, oh. Don't get it twisted, I love you, baby, but I love my career. Sí ìdí iṣẹ́ ni láti mọ̀ ní lọ́lẹ̀, yeah. My career, my career. I carry career for head like bandana. My career, my career. 'Cause iṣẹ́ lògùn iṣẹ́, I know you understand. My career, my don't you get it twisted, I love you, baby, but I love my career. Yeah. Díẹ̀ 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 ni mú ẹlẹ́dẹ̀ fi ń wọgbá. Ṣọ́ra, pay attention.